Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ pẹ́ kú àmójúbà wa lórí ètò yìí. A kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ò lè ṣe kẹ́ ẹ má gbọ́ ètò wa. A dẹ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹgbẹ́ alátakò, ẹ̀yin tẹ́ ẹ máa ń takò wá náà lórí mídíà. Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ kan bẹ tí mo ti máa ń sọ tipẹ́ pé gbogbo ara yìí ò lè fẹ́ ni tán o. Ọ̀tá díẹ̀, ọ̀rẹ́ díẹ̀, bólúwa rẹ̀ ó ṣe rọra máa jìgá ẹ̀ lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nílé ayé nìyẹn, àbí bò ní DJ Babjé?
Bẹ́ẹ̀ni.
Ọ̀tá díẹ̀, ọ̀rẹ́ díẹ̀, àní kó kówó dání báyìí kó jẹ́ pé òun pín owó fáwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ sọ fún mi pé àní rí àwọn tí ó sọ pé ó ń lo àrísìkí àwọn èèyàn ló fi ń pín owó fún wọn ni? Owó ló kó dání o, ó kówó dání, ó dẹ̀ ń pín fún wọn.
Bàbá.
A máa rí àwọn tá a sọ pé tí ò bá jẹ́ pé ó ní nǹkan tó ń fi wọ́n ṣe, ṣé yóò máa pín owó fún wọn?
Aláwọn tó jẹ́ wípé wọ́n ń ṣe sádàkà every Friday.
Tó dẹ̀ jẹ́ pé Ṣùgbọ́n wọ́n á ní kádàrà tàbá àrísìkí wọn ló ń lò.
wọ́n ń pín oúnjẹ. Wọ́n pín oúnjẹ. Wọ́n ní
Àrísìkí wọn ló ń lò. Ìdí nìyẹn.
Wọ́n ló ní nǹkan tó ń gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìdí nìyẹn tí mo fi máa ń sọ fún yín pé kíní kan ni mo kàn máa sọ fẹ́yìn èèyàn, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, ó máa pín sí bí ọ̀nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé ẹ má gbàgbé wípé ẹ ti follow Facebook wa. Mo ń tẹnu mọ́rọ̀ yẹn pé ẹ lọ follow Instagram page wa náà bẹ́ẹ̀ ṣe ti follow Facebook page wa. Àsìkò kan bọ̀ tó jẹ́ pà ní upload sórí Facebook, tó jẹ́ pé Instagram nìkan la máa lò. Ẹ lọ bá wa follow Instagram page wa náà bẹ́ẹ̀ ṣe ti follow Facebook page wa. Lórí Instagram, the same orúkọ náà ni Quadri Hamzat, orúkọ yìí náà ló wà ní Instagram. Ẹ bá wa follow page wa lórí Instagram náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti ṣe lórí Facebook àti lórí YouTube. Bákan náà, ètò yìí tẹ́ ń gbọ́, bí ẹ ṣe máa ń ṣíà ẹ̀ káàkiri, ẹ bá wa ṣíà eléyìí náà, ẹ jẹ́ kó lọ jìnnà, kó lè láǹfààní àti dé gbogbo àwọn ààyè tó yẹ kó dé. Pàápàá eléyìí tá a bá sọ tó jẹ mọ́ ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìjọba, ìjọba lè mọ̀ wípé àfọ̀rọ̀ránṣẹ́ sáwọn. Táwa bá ti sọ, ẹni tí ó rán níṣẹ́ la fẹ́ bẹ̀rù, a kì í bẹ̀rù ẹ tá a fẹ́ jíṣẹ́ fún. Ta ló rán wa ń ṣẹ́? Òun náà lẹ́yìn ará ilé tẹ̀ ń gbọ́ wa. Ta la fẹ́ sọ fún? Òun náà làwọn ìjọba àti ti ìjọba ìbílẹ̀ àti tìpínlẹ̀ àti ìjọba àpapọ̀. Bá a ṣe ń jù nìyẹn. Ẹ bá wa share program yẹn, kẹ́ bá wa share ẹ̀ dáadáa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Current affairs òun náà la pètò yìí. A ti ṣetán o láti tún máa mú gbogbo ẹ̀ wá sétí gbọ́ yín. Tó yíyẹ bàbí.
Bàbá.
Ní ṣókí láì lọ́jù pápápá, ẹ kí àwọn aráalé ká wá tẹ̀sẹ̀ bọnú ètò kan lè mọ̀ pa ti dé.
Mo fẹ́ fi àsìkò
Ní ṣókí, ní ṣókí, kó má lọlẹ̀, kó má lọlẹ̀. Ọ̀yá, orí tẹ́kù tá à ń bá bọ̀ yẹn, ìfẹ́ kó wálẹ̀.
A fi àsìkò yìí.
Àwa nìyẹn.
Ẹ̀yin kọ́ mọ̀ ń kí.
Okay, sorry, ẹ̀yin sì Èmi àti jọ ń kí wọn.
A fi àsìkò yìí, ẹ̀yin náà tó wá ní. Ah, ah. Wàhálà yín pọ̀, Aláàjì. Tabadẹ̀ ní abẹ́tún rántí ọlọ́ra ni.
Ẹ wo tí mo rántí tiẹ̀ ju tọ̀ra lọ, mí ní parọ́ fún yín, ọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n ti gba ìtúsílẹ̀, ọ̀rọ̀ yẹn ti dìjà láàrin.
Bàbá. Ó di woro sí woro.
Ó ti dìjà láàrin gómìnà Ṣèyí Mákindé àti àwọn àti Senate.
Sẹ́nìtì. Bẹ́ẹ̀ni.
Tá bá dẹ̀ sọ̀rọ̀ Senate, à ń sọ̀rọ̀ federal government. Ọ̀nà tí ọ̀rọ̀ yẹn wá gbà tó fi wá fẹ́ di wàhálà láàrin òun nìkan tí ò yé mi. DJ Babjé, kẹ́lí bá kó gbogbo ọ̀rọ̀ yẹn papọ̀.
Bàbá.
Ọ̀rọ̀ àwọn olùkọ́ àtakẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé, tí wọ́n dẹ̀ ti gba ìtúsílẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ó ti di wàhálà láàrin Senate àti láàrin Ṣèyí Mákindé. Ọ̀rọ̀ wo ni Ṣèyí Mákindé sọ tó fi kódà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn àjọ United Nations pẹ̀lú àwọn Senate, wọ́n ti sọ pé gómìnà Ṣèyí Mákindé gbọ́dọ̀ tọrọ àforíjì. Gómìnà dẹ̀rẹ̀ òun ti rí nírìí pé ta lòun ṣẹ̀ tó ń fẹ́ máa tọrọ àforíjì.
Àforíjì lọ́wọ́ ẹ̀.
So ọ̀rọ̀ yẹn ti di wàhálà láàrin wọn. Ìyẹn la ní pé ká gbé wá fẹ̀yìn èèyàn àtàwọn ọ̀rọ̀ míì. Lára àwọn ọ̀rọ̀ tí a mú wá òun ni pé wọ́n ní kò sí ẹni tí kò ní kú, kò sẹ́ni tí kò ní lọ lọ́jọ́ kan. Ìdí nìyẹn tí ó fi jẹ́ pé bá a ṣe rí ìròyìn yẹn gbá mú, wọ́n ní ẹnìkan tó jẹ́ èèkàn nínú ọmọ ẹgbẹ́ onímọ́tò ní ìpínlẹ̀ Èkó, wọ́n ló dágbére fáyé o. Èyí lohun tí MC Olúọmọ Sego tí wọ́n sọ lórí ikú tó pa Tọ́ba Ìjayà. Ọkùnrin kan bẹ tán pè ní Tọ́ba Ìjayà tí ó jẹ́ akọ̀wé ẹgbẹ́ onímọ́tò nípínlẹ̀ Èkó. Ṣàdédé la gbọ́ ìròyìn kan ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn níbi tí wọ́n ti kéde wípé Tọ́ba Ìjayà o, wípé orí kò yọ, wọ́n ló escape assassination nígbà yẹn. Wọ́n dẹ̀ show fọ́tò àwọn mọ́tò tó wà nínú ẹ̀ tí wọ́n fi ìbọn ba gbogbo ara mọ́tò yẹn jẹ́.
Kò wá sí ẹnikẹ́ni tó mọ̀ pé attack yẹn, nǹkan tó wọlé sí lára ni, kó tó di pé wọ́n padà kéde ikú rẹ̀ ní àná. Ṣùgbọ́n lẹ́yìn tí ó kú tán, òun ìròyìn wá jáde tí ìròyìn dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀. Ìròyìn ní èyí ni nǹkan tí MC Olúọmọ Sego tí wọ́n sọ lórí ikú tó pa Tọ́ba Ìjayà. Ìròyìn sọ pé àwọn agbébọn yìí, wọ́n ní wọ́n yìnbọn pa akọ̀wé ẹgbẹ́ àwọn awakọ̀ ní ìpínlẹ̀ Èkó, ìyẹn NURTW. À ń bọ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ o. Àwọn ìròyìn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ míì tí ń bẹ wájú ẹ̀, òun ni mo ní ká mú kúrò lójú ọ̀nà kó má bàa dípò máa di wa lọ́wọ́ tá a bá padà dé òkè lọ́hùn. DJ Babji.
Bàbá.
Àwọn agbébọn wọ́n náà yìnbọn pa akọ̀wé ẹgbẹ́ àwọn awakọ̀ nípínlẹ̀ Èkó, ìyẹn Tọ́ba Jíbóyè, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Tọ́ba Ìjayà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Ìjayà Ìjayà. Ìròyìn ní àsìkò tí olóògbé náà tí ó ń bọ̀ láti ilé ọ̀rẹ́ rẹ̀ kan tó jẹ́ kòríkòsùn rẹ̀ kan ní àdúgbò Fádèyí, wọ́n ní ìkọlù rẹ̀ wọ́n ní ló wáyé. A gbọ́ pé àwọn agbébọn náà wọ́n kọlù Ajíbóyè lójú ọ̀nà márosẹ̀ Ìkòròdú, níbi tí wọ́n ti ṣínà ìbọn bolẹ̀ fún ọkọ̀ rẹ̀, tí ọta ìbọn tó sì wà lára ọkọ̀ tí à ń sọ èyí tó wà ń bẹ̀ yánnayànna. Àwọn fídíò àti àwòrán tí ó milẹ̀ tìtì lórí ayélujára ṣe àfihàn ọkọ̀ náà pẹ̀lú onírúurú ọta àbọn eléyìí tó wà lára àti iwájú gíláàsì rẹ̀. Àkọ́kọ́ gbọ́ pé Ìjayà àtàwọn míì tí wọ́n wà nínú ọkọ̀ náà, wọ́n mórí bọ́ nínú ìkọlù ọ̀hún, àmọ́ wọ́n fi ara gba ọta ìbọn. Lẹ́yìn náà ni a tún gbọ́ pé akọ̀wé NURTW náà ó padà dágbére fáyé látàrí ọta ìbọn eléyìí tí ó ti fi ara gbà. MC Olúọmọ sọ̀rọ̀ lórí ìkọlù náà. Ẹ̀wẹ̀, wọ́n lẹ́nìkan tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ awakọ̀ nípínlẹ̀ awakọ̀ ní gbogbo Nàìjíríà, wọ́n ní tóun náà tó jẹ́ alága àjọ ọ̀hún, ìyẹn alága àwọn onímọ́tò lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀, ìyẹn nípínlẹ̀ Èkó, Musiliu Akínsànyà, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, wọ́n ló ti padà sọ̀rọ̀ o. MC Olúọmọ ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ náà, ó sì sọ pé inú òun kò tiẹ̀ dùn rárá. Wọ́n ló bu ẹnu àtẹ́ lu ìkọlù àti ikú ọkùnrin ọ̀hún. Olúọmọ júwe bí wọ́n ṣe gbẹ̀mí rẹ̀ gẹ́gẹ́ bí ohun tó burú jáì àti èyí tí kò ṣe ìtẹ́wọ́gbà fún òun gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ awakọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn náà ló ké sí iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà láti ṣe ìwádìí ní kíkún lórí ìṣẹ̀lẹ̀ náà, kó sì fi mú gbogbo àwọn tó ṣiṣẹ́ iṣẹ́ ọ̀hún, kó fi mú wọn dánrin. Nínú ìròyìn kan náà, alága ẹgbẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Mustapha Adékúnlé, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sego náà, òun náà ti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ náà nínú àtẹ̀jáde kan tó fi léde lójú òpó Facebook rẹ̀. Ó ní ìròyìn ikú òjijì nípa Tọ́ba Ajíbóyè, ó ló bà òun nínú jẹ́ gidi gan ni o, bóun ò dẹ̀ ní parọ́ fún yín, ó ló dùn òun, ó ló ṣòro fún òun láti gbàgbọ́ wípé irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ alábàárò àti ẹni tó ṣe é gbọ́kànlé wípé ó ti lọ. Ó tún júwe ọkùnrin náà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀ tójọ́ rẹ̀ tímọ́tímọ́, ẹni tí kì í jà, tó sì tún jẹ́ pé bí kì í ti báwọn èèyàn jà, bẹ́ẹ̀ ni kì í tó já èèyàn kulẹ̀, àti ẹni tó jẹ́ pé ó fi ara rẹ̀ jìn fún ẹgbẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá, àwọn èèyàn béèrè pé kí ni nǹkan tí wọ́n sọ nígbà táwọn oníròyìn gbìyànjú láti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ náà, àmọ́ gbogbo ìgbìyànjú láti rí wọn, àwọn oníròyìn ò tí ì rí wọn bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ ṣá, iléeṣẹ́ ìwé ìròyìn Vanguard, àwọn jábọ̀ wípé ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá, Abímbọ́lá Adébísí, wọ́n ló sọ pé aláṣẹ ti ké sí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ọlọ́pàá láti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ìwé ìròyìn Vanguard sọ pé ọlọ́pàá ní ìwádìí ó ń lọ lọ́wọ́ àwọn tí ó ṣiṣẹ́ ibi náà. Iléeṣẹ́ ọlọ́pàá tún ti fi àwọn òṣìṣẹ́ rẹ̀ ṣọwọ́ sí àwọn ibi tó ṣe pàtàkì láàrin ìlú láti rí dájú wípé ọ̀rọ̀ náà kò fa wàhálà ju bó ti yẹ lọ. DJ Babji.
Bàbá.
Ìyẹn nípa ìròyìn ikú tá a gbọ́ nípa ti Tọ́ba Ìjayà.
Tọ́ba
So eléyìí tí ó tún dàbí ìròyìn míì tí a gbọ́ pé ó tún jáde, òun ni wípé nípa ọ̀rọ̀ àwọn ajínigbé ta ní à ń bọ̀ wá sórí ẹ̀. Ìròyìn yẹn ló dúró gbangba àti bí ọ̀rọ̀ náà ṣe ti di wàhálà láàrin gómìnà Ṣèyí Mákindé àti Senate pẹ̀lú ìjọba àpapọ̀. Ibẹ̀ náà la tún ti gbọ́ pé àwọn Ọmọ Nàìjíríà míì, wọ́n ní flight Air Peace, wọ́n ló tún ti kó àwọn batch míì dé láti South Africa.
Láti South.
Ìpè ká kí wọn káàbọ̀. Mo tiẹ̀ sọ, mo ní àwọn wọn káàbọ̀, but ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó sì ń gbóná ju ẹ̀kọ́ jẹ́ pé ẹ̀ láàmú kí káàbọ̀ sí lọ ìbẹ̀tà wa náà kí wọn káàbọ̀ briefly. Bákan náà, ọ̀rọ̀ míì rèé tí wọ́n ní sójà méjì àti ọlọ́pàá kan, wọ́n ní wọ́n kú gẹ́gẹ́ bí orúkọ tí àwọn aṣòfin tí wọ́n kà níbi ìjókòó wọn. Wo orúkọ gbogbo àwọn ọmọ ogun àti ọlọ́pàá tó kú sínú ìgbìyànjú láti dóòlà àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ní Oríire. Ẹ rí i pé a ka ìròyìn kan ní ọjọ́ Monday níbi tí a ti sọ̀rọ̀ nípa akitiyan tíjọba àpapọ̀ ṣe. A sọ pé ìjọba àpapọ̀ lábẹ́ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n gbé àjọ kan kalẹ̀ tí wọ́n pè ní Joint Interagency Task Force. Àwọn task force yìí tí wọ́n jẹ́ pé division of labour náà fi ṣe, àwọn ni wọ́n kó gbogbo àwọn force tó ń bẹ ní Nàìjíríà, wọ́n kó gbogbo wọn sínú ẹ̀. Lákọ̀ọ́kọ́, nígbà tí ìròyìn jáde, oríṣiríṣi nǹkan ló rú wa lójú nípa ìtúsílẹ̀ àwọn ọmọ yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, nígbà tá a wá tójú bọ inú ọ̀rọ̀ yẹn dáadáa, àwa létà rí àwọn nǹkan kan gbámú tá a fi rí wípé ìjọba really ṣiṣẹ́ takuntakun nípa ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ Ògbómọ̀ṣọ́ yẹn. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé ńgbà tọ́rọ̀ jáde, òun la fi gbọ́ pé President Bola Ahmed Tinubu, wọ́n ní wọ́n pàṣẹ láti dá àwọn àjọ kan kalẹ̀ tó jẹ́ pé gbogbo force Nàìjíríà ló máa wà nínú ẹ̀. Gbogbo wọn pátápátá náà, wọ́n dẹ̀ sọ pé wọ́n gbọ́dọ̀ lọ sí ojú ogun yẹn láti lọ kó àwọn ọmọ yẹn wá. Ló fi jẹ́ pé lára iṣẹ́ tí wọ́n ṣe nínú àwọn tí wọ́n kó sí inú Joint Interagency Task Force yìí, wọ́n ní àwọn tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n ní iṣẹ́ ìwádìí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó jẹ́ pé gbogbo tó bá lọ lórí fóònù ẹ̀, wọ́n lè mọ ẹni talẹ́ni talẹ́ni talẹ́ni, àtàwọn wo, àtàwọn wo, àtàwọn wo, àtàwọn wo ló ti bá sọ̀rọ̀ rí. Àwọn àjọ yẹn, wọ́n lè get gbogbo nǹkan tó ti dánwò ìyẹn ní orí fóònù ẹ̀.
Orí fóònù.
Ibẹ̀ ni wọ́n ti sọ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ yẹn, ibẹ̀ ni wọ́n ti rí nọ́mbà gbogbo àwọn ẹbí àti ará tó jẹ́ ti àwọn ajínigbé tí wọ́n fi lọ ṣa gbogbo wọn. Lára àwọn tó wà nínú Joint Interagency Task Force yẹn, lára wọn òun làwọn yẹn náà wà. Bákan náà, nínú àwọn tí wọ́n fi síbẹ̀, ibẹ̀ láti rí Nigerian Navy, àwọn ọmọ ogun ti orí omi, tó jẹ́ pé tó o bá ní pé wèrè ni ọ́ lórí ilẹ̀, wọ́n sọ fún ọ pé jẹ́ àjọ pàdé lórí omi.
Orí omi.
Àwọn mọ̀ nípa omi dáadáa. Kò tó wá ṣe àwọn tó jẹ́ ordinary nínú àwọn Navy, wọ́n ní Nigerian Navy Special Boat Service, àwọn tó jẹ́ pé omi gangan tiẹ̀ ní bá a ti ń torí bọnú omi lọ yányán, òun níṣẹ́ tiwọn. Lára àwọn tí wọ́n tó fi síbẹ̀, òun láti rí Nigerian Army tó jẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Kò sí àwọn tí kàn ń gbébọn lọ, tí wọ́n kàn ń yìnbọn pòpòpò lásán o. Àwọn tó jẹ́ tí wọ́n mọ̀ nípa bá a ṣe lọ sí ojú ogun tí pé ibikíbi tó rí ọ jẹ́. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n fi àwọn Nigerian Air Force, wọ́n fi wọ́n síbẹ̀ pé kan náà tó darapọ̀.
Àwọn orí òkè nìyẹn.
Àwọn tó jẹ́ olórí òfurufú, pé ebi wèrè ní olórí ilẹ̀, àwọn tó gborí òfurufú láti gbà mú. Ibẹ̀ wọ́n náà tó fi àwọn kan tí wọ́n pè ní National Security. Àwọn National Security, àwọn náà wà ń bẹ̀. Wọ́n dẹ̀ náà fi àwọn Civil Defence, wọ́n náà fa àwọn náà, wọ́n fi wọ́n sínú team yẹn. Wọ́n fi DSS síbẹ̀, wọ́n fi the Defence Intelligence Agency, Àmọ̀tẹ́kùn bẹ́ńbẹ́, àwọn aṣọ́gbó ìyẹn forest guard bẹ́ńbẹ́, àwọn local security, ọdẹ àdúgbò gan, wọ́n dá wọn papọ̀. Wọ́n nídìí tí àṣeyọrí yẹn tí ó fi tètè so èso rere nìyẹn. Lẹ́yìn ìgbà náà, òun ni ìròyìn wá jáde tí ìròyìn sọ pé ẹ wá wo orúkọ gbogbo àwọn ọmọ ogun àti ọlọ́pàá tó kú sínú ìgbìyànjú láti dóòlà àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ Oríire. Ìjọba ti kéde orúkọ àwọn ẹ̀ṣọ́ aláàbò àti ọmọ ogun eléyìí tí wọ́n pàdánù ẹ̀mí wọn lásìkò tí wọ́n ń dóòlà àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́. Ìkéde yìí ń ṣe àfihàn pé kò rọrùn láti gba àwọn èèyàn náà lákàtà àwọn agbésùnmọ̀mí àti pé àwọn kan ló fi ẹ̀mí ara wọn lélẹ̀ fún àwọn èèyàn tí à ń sọ yìí. Ilé ìgbìmọ̀ asòfin Nàìjíríà ni wọ́n ti kéde àwọn ológun àti àwọn agbófinró náà láti bu iyì àti ìrántí fún wọn. Lára àwọn tí ó fi ara gba ọta ìbọn níbẹ̀ ni Lawrence Corporal Adamu Hussein tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ka 81 Battalion ní ìlú Ìbàdàn.
Tí one battalion.
Wọ́n ló wà ní ara àwọn tí ọta ìbọn tó bà, àmọ́ ní tiẹ̀ òun mórí bọ́, bó tilẹ̀ jẹ́ pé ó fara gbọ́ta, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí ẹ̀mí rẹ̀ ó bá lọ.
Àwọn ọmọ ogun àti ọlọ́pàá tó kú gẹ́gẹ́ bí ìkéde tí ilé aṣòfin tí wọ́n kéde síta. Lieutenant Fa Isaac tí iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà, ìyẹn Nigerian Army, wọ́n ló jẹ́ kan lára àwọn tí ó kú. Private Silas Musa ti ẹ̀ka 81 Battalion iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà, wọ́n lóun kú ní tiẹ̀. Sergeant Abina John Jerome tó ń jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, wọ́n lòun náà wọ́n ní ó kú, pé so kí Ọlọ́run kó jọ kó tẹ́wọ́n sáré fẹ́ rè. Mọ̀ sí nípa sójà, Àmọ̀tẹ́kùn àti ọdẹ tó pàdánù ẹ̀mí wọn lásìkò ìgbìyànjú láti gba ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àtolùkọ́ oríire sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti ń bá oríṣiríṣi àwọn nǹkan tó sì ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó mórí bọ́ tí wọ́n bá wọn kẹ́dùn nínú wọn. Wọ́n ní ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí ní ọjọ́ Ẹtì, ọjọ́ 10 oṣù keje, bí ìjọba ṣe kéde gbígba ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ilé ẹ̀kọ́ Ẹ̀sìnẹ̀lẹ̀ àti Yàwóta táwọn agbébọn jí gbé láti ọjọ́ 15 oṣù karùn-ún. Àmọ́ bí ìdùnnú ṣe ṣubú láyọ̀, pàápàá fún àwọn ìdílé tí àwọn èèyàn wọn tí wọ́n ti wà ní àhámọ́ fún ọjọ́ pípẹ́, níṣe ni àwọn ìdílé kan ni wọ́n kó sínú ìbànújẹ́ ọkàn nítorí àwọn èèyàn tiwọn tó bá ìtúsílẹ̀ náà lọ. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, àwọn ẹ̀ṣọ́ aláàbò 10 ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn ni wọ́n kópa nínú ìgbìyànjú láti tú àwọn èèyàn náà sílẹ̀, èyí tí ọ̀gágun Chinedu Ralph tí ó jẹ́ ti ọ̀gá àgbà iléeṣẹ́ ológun Commanding Two Division ti ẹ̀ka iléeṣẹ́ ológun. Wọ́n ní ọ̀rọ̀ náà, gómìnà Ṣèyí Mákindé nígbà tí ó ń sọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ló pàdánù ẹ̀mí wọn lásìkò tí wọ́n gbìyànjú láti gba ìtúsílẹ̀ àwọn èèyàn náà. Lára àwọn ẹ̀ṣọ́ aláàbò tó pàdánù àwọn òṣìṣẹ́ wọn ní iléeṣẹ́ ológun, ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn, ọlọ́dẹ àtàwọn míì. Mákindé ní àwọn kò lè gbàgbé àwọn ẹ̀ṣọ́ elétò ààbò, àwọn ọlọ́dẹ àtàwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́ tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ọmọ ogun Fa Isaac, ọ̀gbẹ́ni Adigun Shuaib, ọ̀gbẹ́ni Isa Saliu, ọ̀gbẹ́ni Rafiu Ayuba àti ọmọ ogun kan tí n kò mọ orúkọ rẹ̀, ìyẹn bí gómìnà ṣe kà jáde. Mo tún gbóṣùbà fún ọ̀gbẹ́ni Bámidélé Paul tó fi ara pa yánnayànna tó ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí báyìí. Mákindé ló sọ bẹ́ẹ̀. Tó nípa ọ̀rọ̀ ti ìtúsílẹ̀ táwọn èèyàn bó ṣe rí nìyẹn. Àmọ́ ìròyìn ẹlẹ́jẹ̀ kan gorí íńtánẹ́ẹ̀tì níbi tí wọ́n ní Davido ti gbé mọ́tò fún obìnrin principal yẹn tí wọ́n ṣe bóun àti Davido sì jọ dúró tọ́nà ìwé ọkọ̀ sí. Wọ́n ní AI nìyẹn o, pé ẹ mọ́ tẹ̀lé, ìròyìn ẹlẹ́jẹ̀ ni. DJ Babji, kó tó di pé a lọ máa tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nípa wàhálà tí ó ṣẹlẹ̀, tàbí ká sọ pé wàhálà tí ọ̀rọ̀ yẹn ti dá sílẹ̀ láàrin Senate àti gómìnà Ṣèyí Mákindé, ẹ kí àwọn aráalé ní ṣókí.
Àbá. A kí gbogbo ẹ̀yin ènìyàn pátápátá.
ká sì kí àwọn tó ti wọlé sórí ìlà.
A kí gbogbo yín nílé lóko lẹ́yìn odi. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Mo kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojú ọjọ́ ṣe rí. Ǹjẹ́ àárọ̀ ni ẹ káàárọ̀, ǹjẹ́ ọ̀sán ẹ káàsán, ǹjẹ́ àṣálẹ́ ni ẹ káalẹ́ ní gbogbo bíkíbi tẹ̀ wá. A tún ti dé o, kẹwàá bá wa dá sí, kẹwàá gbọ́n tá a gbé dé. Lágbára Elédùmarè, ìbànújẹ́ kò ní kọ̀ọ̀gùn sọ̀dẹ̀ gbogbo wa.
Àmín.
Ẹ kúlé.
Tó gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé sórí ìlà, ẹ jẹ́ kí DJ Babs ló ní kí gbogbo yín o, a ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ ẹ̀yin kẹ́ wíbẹ̀ ibẹ̀ yìí lẹ́ni á kí wọn pé tí wọ́n bá ti wọlé sórí ìlà. Àyà wa ní á kí wọn, ẹ wá ní ẹ̀yin ọ̀nà ẹ̀yin ọ̀sọ́ mọ́.
Ẹ̀mí ọ̀sọ́ mọ́.
Kí ló dé? Ẹni kò sí nǹkan kan, nǹkan kan sì gbọ́dọ̀ wà.
Kò sí nǹkan kan náà.
Ok, so DJ Babs J, a kí gbogbo àwọn olólùfẹ́ wa tó ti wọlé sórí ìlà, a kí matron wa lórí orí ìkànnì yìí, a kí wọn, a kí ìyá ẹgbẹ́ wa, a kí lọ́lí màmá pé wọ́n káàbọ̀, wọ́n kú múra sílẹ̀ tí wọ́n keeping fún ti màmá wọn, wọ́n dẹ̀ kú àtẹ̀mọ́ra lọ́wọ́lọ́wọ́.
Bàbá. Wọ́n kú múra sílẹ̀.
Ètò lọ́lí màmá tẹ́ bá ń gbọ́, a kí yín o. Bákan náà ni a tún kí yín gẹ́gẹ́ bí queen wa, áńgẹ́lì wa, àtàlánú wa lórí ìkànnì yìí.
A kí wọn.
A kí ọba obìnrin Arẹmọlẹ́kún of QH Radio, ìyá rere náà tún ni wọ́n gẹ́gẹ́ bí grandma fi ṣe fún wọn.
Arẹmọlẹ́kún.
So lọ́lí màmá, ẹ káàbọ̀ sórí ètò. Àwa kí senior prophetess Mama J pé wọ́n káàbọ̀ sórí ètò.
J. A kí wọn.
Adẹ̀kíyàfin Monique Akínpẹ̀lú, ìyèyé àtọ́ ayé ṣe.
A kí wọn.
Ọmọ wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
A kí wọn.
A kí Mr. Ọláòtán Akínkúowó Àbákínkú Ọ̀wọ̀. Mo máa ń sọ pé ìkànnù méjèèjì, Mr. Ọláòtán Akínkúowó Àbákínkú Ọ̀wọ̀. Mo tiẹ̀ fẹ́ káwọn ibikíbi tí ṣé tiẹ̀ bí Mr. Ọláìtàn bí wọ́n ṣe ń gbọ́ wa, mo fẹ́ ká bá mi ṣe correction kìíní yẹn. Ẹ bá wa send the voice note ká lè mọ èwo gangan ló correct. Mr. Ọláòtán Akínkúowó ni àbí Akínkú Ọ̀wọ̀? Akínyìnpẹ̀, káàbọ̀ sórí ètò, but afẹ́kẹ́ bá wa ṣe voice note láti bá wa pronounce orúkọ yẹn dáadáa, báwo gangan ló ṣe wà. But kókó tó wà bẹ́ẹ̀ ni pé akínyìnpẹ̀, káàbọ̀ sórí current affairs fún ti òní. Bí a ṣe ń kí wọn, à ń fìdí ẹ̀ múlẹ̀ pé táwọn èèyàn bá ti ń wọlé sórí ìlà lẹ́yọ kọ̀ọ̀kan, á tó láǹfààní láti máa kí wọn. DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ ká polówó ọjà. Tá a bá ti polówó ọjà tán, kí a gbéra tán, ká wá lọ ṣàlàyé tó ṣẹlẹ̀ gangan.
Ẹ torí òun la kún mọ́ Bẹ́ẹ̀ni.
Ẹ kú kàlẹ́ o.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbẹ̀yìn ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù 10 ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù 10 ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818.
6536480. OEA, àwọn gangan lọ̀gá. Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ọ̀gá ni wọ́n ò ní lè ṣe OEA. Tó ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA. Gẹ́gẹ́ bá a ṣe máa sọ fún yín pé àwọn product wọn ó ń ṣiṣẹ́ gan ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ti ń rà ni wọ́n mọ̀ pé ajẹ́bíidán ó ní gbogbo àwọn oògùn tó ń ti iléeṣẹ́ OEA jáde. Fún gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tàbí àrùn nínú àgọ́ ara yín, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó ń ṣe yín nínú ara. Whatever tó bá ti ń ṣe yín tẹ̀lé pé inú body yín ló wà, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ inú egungun tàbí anything, ẹ̀yin kan pẹ́ tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, ẹ sọ fún wọn irú nǹkan tó ń ṣe yín gangan. Ojú ẹsẹ̀ ni wọ́n dẹ̀ máa fún yín ní oògùn eléyìí tẹ́ máa lò sí. Nọ́mbà tẹ́ fi lè bá ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ sọ̀rọ̀ rèé: +34 603840850, +34 603840850. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó DJ Babji.
Bàbá.
Àlàyé ní kíkún tó wà nínú ọ̀rọ̀ tí à ń sọ nípa ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àwọn Senate, òun ni wípé lẹ́yìn tí gómìnà Mákindé tí ó ń kéde wípé àwọn fẹ́ ṣe iṣẹ́ ìwádìí lórí ìjínigbé tó wáyé ní Ògbómọ̀ṣọ́, a sọ lórí ètò lánàá náà pé kíní yẹn kò fẹ́ mú àríyànjiyàn káàkiri lọ́nà méjì, táwọn kan ní kò yẹ kó ṣe bẹ́ẹ̀, táwọn kan ló yẹ kó ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tá a bá ní ká gbéyẹ̀wò dáadáa, tó bá jẹ́ pé èèyàn lásán kan ló ní à kò yẹ kí Mákindé ó ṣe bẹ́ẹ̀, wọ́n á fẹ́ fura sónítọ̀hún pé àbí onítọ̀hún mọ̀ nípa irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé iléeṣẹ́ ìjọba ló ní kán mọ̀ ṣe, ó lè mọ̀ sẹ́ni tó máa query wọn púpọ̀ jù.
Ibo.
Ìròyìn sọ pé Mákindé ó ní láti tọrọ àforíjì lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n jí gbé. Àjọ United Nations tó ń kéde pé kò lè ṣèwádìí ìṣẹ̀lẹ̀ náà, àwọn náà sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ pé ẹnìkan tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní United Nations, ìyẹn ní àjọ ìṣọ̀kan àgbáyé, Sẹ́nitọ̀ Jimoh Ibrahim, wọ́n ní ó ti rọ gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kó yá tètè lọ tọrọ àforíjìn lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ oríire tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba òmìnira lọ́wọ́ ajínigbé. Sẹ́nitọ̀ Ibrahim ó sọ̀rọ̀ yìí lẹ́yìn tí Mákindé ti kéde pé àjọ United Nations wọ́n ní láti ṣèwádìí ohun tó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọ̀hún eléyìí tó wáyé nílé ẹ̀kọ́ girama Ìsìnlẹ̀ àti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Yàwótà níjọba ìbílẹ̀ Oríire l'Ógbómọ̀ṣọ́. Aṣojú Nàìjíríà ní àjọ United Nations ṣàlàyé pé àforíjì ló yẹ kí Mákindé tọrọ torí ó kùnà láti pèsè ètò ààbò tó péye fún àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ tí wọ́n jí gbé l'Ógbómọ̀ṣọ́, dípò bí ó ti ń kéde wípé àjọ United Nations wọ́n ní láti ṣèwádìí ọ̀rọ̀ náà. Nígbà tí ó ń kí àwọn ọmọ Nàìjíríà kú oríire lórí ẹyí bí àwọn èèyàn náà bí wọ́n ti ṣe gba òmìnira lọ́wọ́ àwọn ajínigbé, Sẹ́nitọ̀ Ibrahim ó rọ gbogbo ìjọba ìpínlẹ̀ ní Nàìjíríà láti mú ètò ààbò ní ọ̀kúnkúndùn. Ibrahim ṣàlàyé síwájú sí wípé àjọ United Nations kì í dá sí ọ̀rọ̀ abẹ́nú láwọn orílẹ̀-èdè tó bá jẹ́ pé ọmọ ẹgbẹ́ àjọ náà ni wọ́n gẹ́gẹ́ bíi ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àjọ United Nations kì í ṣe àjọ eléyìí tó máa ń ṣe ìwádìí ọ̀rọ̀ abẹ́nú láwọn orílẹ̀-èdè tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ àjọ náà. Sẹ́nitọ̀ Ibrahim wá rọ Mákindé láti ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo akẹ́kọ̀ọ́ tí ọ̀rọ̀ náà kàn. Bákan náà ni ó tún rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ àtàwọn olùkọ́ tí àwọn ajínigbé náà tí wọ́n ṣekú pa. Aṣojú Nàìjíríà ní àjọ United Nations tún rọ Mákindé láti ké sí aráàlú tó bá nílò ìrànwọ́ láti ṣe ohun tó tọ́ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn. Mákindé dárúkọ àwọn márùn-ún tí àwọn ajínigbé tí wọ́n pa.
Nígbà tí wọ́n ń dóòlà, ok, ìyẹn ti bá ìròyìn jáde lọ́wọ́ ìbẹ̀rẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí Senator Adam Oshiomhole tóun náà sọ̀rọ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, Oshiomhole náà bínú, òun náà bínú gan wípé ọ̀rọ̀ tí Mákindé sọ yẹn, ó ní kì í ṣe ọ̀rọ̀ tí ó bá etí mu, wípé ó gbọ́dọ̀ tọrọ àforíjì. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní fáyà Ṣèyí Mákindé. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tí ẹ bá gbàgbé nínú ọ̀rọ̀ tá a sọ, àfojú inú wo ọ̀rọ̀ yẹn bí ìgbà tó jẹ́ pé ìjínigbé yẹn náà lójú ti Ṣèyí Mákindé, ó rú Ṣèyí Mákindé náà lójú. Òun náà fẹ́ máa rò pé nígbà kan ní Fáyọ̀ṣe sọ pé Ṣèyí Mákindé ló wà ń díẹ̀.
Ló wà ń díẹ̀.
Ṣe mọ̀ ìgbà tí Ṣèyí Mákindé náà tó wò pé òun kọ́ lòun wà ń díẹ̀, òun náà tó ń rò síjọba àpapọ̀, bó tiẹ̀ jẹ́ pé kò dárúkọ wọn, bẹ́ẹ̀ ó ṣàn sọ pé àjọ United Nations wọ́n gbọ́dọ̀ ṣèwádìí.
Wọ́n wá ṣèwádìí fún
So bí ó tún ṣe wádìí pé wọ́n tún dá lóhùn láti federal, láti Senate, bó tún ṣe dá lóhùn yẹn, àwọn náà tún rò pé ah, ah, Senate náà, ẹ bá fi Mákindé lẹ̀kẹ́ jẹ́ kí ó ṣèwádìí.
Kó ṣe nǹkan tó fẹ́ ṣe.
Àmọ́ nǹkan táwọn fàyọ ni wípé wọ́n ní àjọ United Nations tó ń pè wọ́n ní wọn kì í dá sí nǹkan tó bá ti jẹ mọ́rọ̀ inú ilé rẹ̀. Ìyẹn ni pé lọ mójútó inú ilé rẹ̀, òun nìkan tí àwọn máa ń dá sí. Gbogbo ọ̀rọ̀ wọ̀nyí ta ní ká náà sórí atẹ́gùn for now, òun nìyẹn. A ti sọ̀rọ̀ ti kú ọmọ ẹgbẹ́ onímọ́tò tí wọ́n pa. A ti sọ̀rọ̀ nípa nǹkan míì, a ti sọ̀rọ̀ nípa bí ọ̀rọ̀ ìwádìí tí Mákindé fẹ́ ṣe bó ṣe ti dá wàhálà lẹ̀. Ẹ jẹ́ á gbé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ká yànnà náà wò, ká gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ káàbọ̀, olóòtú.
Ká lọ síbẹ̀ straight.
Alhaji, ṣe rí ọ̀rọ̀ tá a gbé wá yìí, ọ̀rọ̀ tó jẹ́ wípé ó sọ lọ́gbọ́n kọ́, ó sòmùgọ̀ kọ́ ni. Tàbá dẹ̀ ní ká wò dáadáa, tàbá ní ká fojú àgbà wò, ká wò bó ṣe lọ ní sọ̀ọ̀sán, a máa fẹ́ fi sentiment sí i, a fẹ́ sọ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara èèyàn. Mo dẹ̀ rò bóyá tàbá ti ń bá ìjọba, tàbá ti ń bá wọn deal, àwọn máa fẹ́ fọwọ́ òfin múyàn. Wọn ò ní fẹ́ wò pé ẹlẹ́ran ara làwọn kan, kinní kan kinní kan. Àwọn ò ń ṣe bẹ́ẹ̀. Àwọn ohun gbogbogbò yẹn rárá. Kí n kọ́kọ́ kẹ́ ẹ lórí ìròyìn tẹ́ kọ́kọ́ mú wá lórí tàwọn ọmọ onímọ́tò, kí n kọ́kọ́.
Ìyẹn nípa ọ̀rọ̀ ikú tí ó pa.
Tọ́ba Jàjà. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Lágbára Ọlọ́run, iwájú tó dojúkọ kò ní bàjẹ́, yìí tó filẹ̀ náà ó máa dáa ni. Kí Ọlọ́run ọba kó dẹ̀lẹ̀ fẹ́ ní rí.
Àmín.
Tó bá jẹ́ pé iṣẹ́ àdúrà wa, sẹ́rí ọ̀rọ̀ àmì kọ́, àdúrà wa mi wọ́n kọ́ ni pé ó ṣe kókó ká ṣàdúrà náà ni, but iṣẹ́ owó èèyàn
ni ó ṣàdúrà fún yẹn.
Ló máa ṣàdúrà fún yàn.
Bẹ́ẹ̀ bá dábàá jẹ́ ló fi jẹ́ kí tá bá ń ṣépè fún ìjọba mi báyìí, ká pèpè máa pa ìjọba ni.
Ó yẹ kí gbogbo ìjọba ló yẹ kó ti kú o.
Ó yẹ kí gbogbo ẹ̀ ti dahoro.
Ah, wàláhì.
Káwọn yẹn máa rò pé ah, kí ló adé táwọn ọ̀rẹ́ nìkan kan nú ìlú mọ́.
Àmọ́ kí Ọlọ́run ọba kó ṣàánú wa ni. Ṣe rí ọ̀rọ̀ ti tàwọn onímọ́tò yìí, máa rọ ìjọba àpapọ̀, torí tí gbogbo ẹ̀ bá ti fẹ́ wọ́ wá, ìjọba àpapọ̀ la máa padà pè.
Ìyẹn nípa ọ̀rọ̀ ti àwọn onímọ́tò.
Àwọn onímọ́tò.
Tọ́lá rí pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run kọ́ ló pa.
Irú àtọ̀dọ̀ ikú àtọ̀dọ̀ Ọlọ́run
Wọ́n ní wọ́n lọ dabu cross ẹ̀ lójú ọ̀nà.
Lójú ọ̀nà tá bá
Wọ́n dẹ̀ da ìbọn bò débi pé gbogbo ara mọ́tò yẹn téèyàn bá rí.
Tá bá ní ká fi ti Lagos State Government ṣe ìjọba ìpínlẹ̀.
Ibẹ̀ náà lọ̀rọ̀ tí wàá ṣẹlẹ̀. Gómìnà ìjọba ìpínlẹ̀ náà lè yàn ké sí.
Ẹ Alájì, kò wá sí bá a ṣe máa ṣe ìjọba ìpínlẹ̀, wọn ò lè náwọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀. Kíní ti ń lọ beyond ìta lérò. Mi rò bí ọwọ́ agbára ìjọba ìpínlẹ̀ bóyá ó kà á mọ́, torí gbogbo wọn pátápátá ló ń yọ̀, gbogbo wọn ń yọ̀ in the essence that Yorùbá ló wà ń bẹ̀, bàbá Tinubu ló wà ń bẹ̀, bàbá wa ni wọ́n dá wa mọ̀, a mọ̀ wọ́n. Ṣẹ́dẹ̀mọ̀ kíní ti ń di, ó ti ń di ẹ̀fọ́rí tó ń wá lemọ́lemọ́. Bí ọ̀rọ̀ Bíbélì náà ni, àwa yóò máa fetí gbọ́, búburú kan ò ní ṣubú lù wá. Àwa kọ́ ni búburú yẹn ṣubú lù, àwọ̀ ara wọn náà ni wàhálà yẹn ń dé bá. Àmọ́ bí ò wá ṣe ní kúrò láàrin Láàrin wọn kó di nǹkan tó jẹ́, because eléyìí ń sìn, wọ́n máa ma fira wọn kaskọ́ọ̀sì ní. Aláàjì, ẹ̀ má jẹ́ ká kúrò tán ra wa.
Ṣé wọ́n fira wọn cascos lójú ọdún?
Aláàjì, Aláàjì.
Torí wọ́n ní wọ́n lọ double cross ẹni wọ́n náà dẹ̀ da ìbọn bò. Inú àwọn èèyàn tiẹ̀ kọ́kọ́ dùn nígbà tí wọ́n gbọ́ pé ó ti escape assassination yẹn.
Aláàjì, àwọn wo
Wọ́n mọ̀ pé nǹkan yẹn tó máa wá padà tó ń wá tó padà pa náà nìyẹn.
Aláàjì, àwọn wo ni wọ́n lọ double cross? Gbogbo bẹ̀ yẹn, èmi ò ní àǹfààní àti máa sọ pé mo fẹ́ túdé kọjá ibi tí ìwé ìròyìn túdé, torí gbà yẹn lọ́ máa ṣẹnu làwọn alápàtà.
Ló jẹ́ pé bẹ́ẹ̀ nìkan náà máa lọ gé.
Ibẹ̀ nìkan lọ́ máa lọ géǹsìn.
Mo dẹ̀ ti máa ń sọ fẹ́yìn èèyàn tí ẹ bá ń gbọ́ wa, ṣe rí tẹ́ bá rí tí wọ́n sọ̀rọ̀ wa níbì kan àbí wọ́n ń bú wa níbì kan, àwa mọ gbogbo àwọn nǹkan yẹn gẹ́gẹ́ bí normal thing. Gbogbo ẹni tó wà ní social media kọ́ ló gbádùn. Àti máa ń sọ fún yín, anywhere tán bá ti sọ̀rọ̀ wa, ẹ má wulẹ̀ jíṣẹ́ fún mi. Ẹ rí kí mo ti máa sọ̀rọ̀ yẹn fún yín. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé à bóyá wọ́n nífẹ̀ẹ́ wa ni o, àbá wọ́n nífẹ̀ẹ́ wa náà fi ń ṣe, but tán bá ti bú wa, ẹ má jíṣẹ́ fún wa. Ẹ̀yin lè ti jà ń bẹ́ o, tẹ́ bá ti jà, ẹjọ́ fà ń bẹ̀ kó tán síbẹ̀.
Ẹ ṣépè fún wọn bó bá ṣe wù yín.
Ẹ má jíṣẹ́ fún mi àbí kẹ́ ẹ máa send fídíò ẹ tó bú mi. Ẹ̀yin gangan lọ̀tá mi. Ẹ tó send ẹ̀ gangan ni mo máa hate. Àti mọ̀ pé tó ṣe fídíò yẹn, wèrè lòun already. Èmi ò dẹ̀ kí n gbọ́ social media, so mi fẹ́ mọ tó sọ, but ẹni tó wá send ẹ̀ sí mi gangan ló jẹ́ ẹni tí mo máa hate jù. So ẹ má gbàgbé, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣeun. Ẹ máa bọ̀rọ̀ níbo díje.
Torí gbà yẹn làwọn alápàtà máa lọ gébi tí ò yẹ kọ́ géǹsìn lọ́ máa ní aṣọ nǹkan báyìí.
Náà lèyàn á fi sọ ẹnu ẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀. Ẹ ní lójú bẹ́ẹ̀ ṣe ń wò bí ìgbà tí wọ́n ń fira wọn cascos ló fẹ́ jẹ.
Wọ́n fira wọn kaskọ́ọ̀sì ni. Torí àwọn wo ló lórí láyà kọ́ lọ da lọ́nà bó dẹ̀ ṣe wà yẹn, nínú ara wọn bẹ̀, wọn ò lè sọ pé àwọn ò mọ àwọn tó ṣiṣẹ́ yẹn. Nínú ara wọn, àwọn onímọ́tò yẹn, wọn ò lè sọ pé àwọn ò mọ̀, àmọ́ kò tọ́ sí mi lẹ́nu.
Gbà tí yóò sí mbẹ̀.
Èmi ò sí ń bẹ̀.
Ṣé pé bóyá tí ìjà bá ń lọ láàrin wọn, ó possible kó jẹ́ pé wọ́n ń para wọn ni?
Wọ́n ń para wọn ní, Aláàjì.
Àfi kíjọba wa bá wọn dá sí lóòótọ́.
Ìjọba ìpínlẹ̀ gọ́kọ́ ló máa wá bá wọn dá sí, torí tó ń jẹ́ kí wọ́n máa yọ àyọ̀ yìí, àyọ̀káyọ̀ yìí náà ni wípé bàbá Tinubu.
Anyway, ìjọba ìpínlẹ̀ Èkó náà ni wọ́n máa direct ọ̀rọ̀ sí. Kódà ìjọba àpapọ̀ gan, tó bá gbọ́ pé wàhálà kan ṣẹlẹ̀, ah, ẹ wò gbà tí torí re ti Ọ̀yọ́ State. Ṣebí gbà tí wọ́n rí pé wọ́n ti wojú wojú pé ah, ó yẹ kí Mákindé lè ti ṣe nǹkan kan lórí ẹ̀.
Ó lè ṣe nǹkan kan lórí ẹ̀.
Ìgbà tí wọ́n rí pé bóyá nǹkan kan ò ṣe, mo rò pé oníjọba àpapọ̀ fi rò pé òkè ká ló bá yín dá sí ńgbà yẹn. Ọ̀rọ̀ tèkó náà tó wá gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, nígbà bá rí pé pípa yẹn ti ń pọ̀ jù, tó bá dẹ̀ rí pé gómìnà ìjọba, gómìnà tèkó kò rí nǹkan kan ṣe sí i, á fẹ́ di nǹkan tí federal máa fẹ́ wá dá sí.
Tó bá ti ń pọ̀ jù, ó ti ń So màá believe pé kọ́ pè wọ́n láwo gédéǹgbé, kọ́ pè wọ́n sídà kọ́ńkọ́ wọn, kọ́ bá wọn sòótọ́ ọ̀rọ̀, torí pípa yìí ti ń di lemọ́lemọ́, ó ti ń di lemọ́lemọ́. Àwọn threatening yìí, tabadẹ̀ wò ó, mo wà lóyà séèyàn kan, mo wà lóyà séèyàn kan ni ó ń dá wàhálà lẹ̀ báyìí.
Ẹ̀ẹ́n, ṣé pé lára nǹkan tó lè fà á nìyẹn?
Aláàjì, àwọn nǹkan tó ń fà á.
Torí Ikú máa yẹn wọ́n ló dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Wọ́n máa dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Gbogbo àwọn tó ń sọ pé ó dùn àwọn náà ni ẹ̀yán lọ béèrè lọ́wọ́ wọn pé ẹ lọ béèrè lọ́wọ́ wọn bì kan pé ẹ báwo lẹ ṣe máa sọ̀rọ̀ máa yẹ ẹgbọ́n nǹkan tó máa sọ. Àtìgbà tí wọ́n ti reform association yẹn ni wàhálà ti bẹ̀rẹ̀.
Ẹ̀ẹ́n, pé wàhálà ń lọ láàrin wọn téèyàn mọ̀.
Wàhálà lọ láàrin wọn téèyàn ò mọ̀. Àwọn tó mọ̀ mọ̀.
Nínú wọn náà.
Nínú wọn náà.
Ṣẹ̀pẹ́ tó bá irú ní ìsìngbà tí mi èso mọ́tò, èyí mọ̀ pé kankan tiẹ̀ lọ láàrin wọn. Èmi rò pé inú gbogbo wọn ń dùn ni.
Wàhálà wà Aláàjì, inú gbogbo wọn.
Tọrẹ ni gan ni wọ́n pè ní bíi akọ̀wé ẹgbẹ́ onímọ́tò nípínlẹ̀ Èkó.
Akọ̀wé Bẹ́ẹ̀ ni, àmọ́ wàhálà wà láàrin wọn, so màá wá rọ ìjọba fúnra wọn kọjọ kọ́ bá wọn dá sí i. Tó bá ti wá pè wọ́n tí wọn ò bá dá sí i, ìjìyà tó bá wá tó àti tó bá yẹ ni tó bá ṣẹ́ tó bá tàpá sófin kó fi jẹ́.
Ìyẹn gbà tí wọ́n bá pè wọ́n tí wọ́n dẹ̀ bá wọn sọ̀rọ̀.
Tó ti bá wọn sọ̀rọ̀.
Ṣùgbọ́n ó yẹ kí ìjọba ó dá sí i kí bọ́n ṣe ń para wọn yẹn lè dáwọ́ dúró.
Ó yẹ kí ìjọba dá sí báyìí. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ kápẹ́ kú pé mọ́tò gbà àbùn accident kápẹ́ ló ṣẹlẹ̀ sí ibà mọ̀ nǹkan tá a bá sọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìròyìn gbé pé assassination ni.
Assassination.
Wọ́n dẹ̀ níbọn yẹn ń gbọ́n so mọ́tò yẹn.
Wọ́n fa mọ́tò yẹn.
Ó kọ́kọ́ rú àwọn èèyàn lójú gángbà tí wọ́n gbọ́ pé ó escape kínní yẹn, but later wẹ́ ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Ó sì wà láyé. So yìí tí màá kọ́ rò wọ́n, tí màá rò ní wípé àwọn èèyàn yìí dẹ̀kẹ̀rì, Gẹ́gẹ́ bí ẹlẹ́gbọ̀n àgbà ṣe máa ń lo ọ̀rọ̀ wọn, èsì òkọ́kú ni wọ́n. Wọ́n lè dá wàhálà lẹ́ǹsìn kó lọ tabárò olé, kó lọ tabárò oko, àwọn tí wọn ò mọ kankan kọ́ làwọn fẹ́ gbẹ̀san. Kò dẹ̀ sígbà tí wọn ò ní gbẹ̀san, torí tó bá ti ń di lemọ́lemọ́, tó ti fira wọn cascos, tó ti ń dá àwọn kan ti ń lídìí jù.
Ọmọ ìpè bọ́yá àwọn tó tún jẹ́ àwọn olólùfẹ́ tiẹ̀ náà, àwọn náà tó fẹ́ bínú pé àwọn tó ṣekú pa àwọn náà tó fẹ́ máa wá wọn káàkiri.
Wọ́n á fẹ́ lọ- àwọn náà fẹ́ máa wá wọn káàkiri.
Àsìkò tó bá sì ń jà, ẹni tí ò mọwọ́ mẹsẹ̀ ń gbà mí gan, ọ̀rọ̀ àmọ́ kan.
Àwọn máa kàn. So màá rọ ìjọba pé kó jọ kó intervene, kí wọ́n dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kó tó di nǹkan tó jẹ́ wípé wọ́n máa gbà bí ẹni gbàgbá ọtí mọ́ra wọn lọ́wọ́ o. Ìkòròdú lọ́ ló ti ṣẹlẹ̀, ká tó mọ̀ sí, ó lè wọ Òṣòdì. Tó bá ti wọ Òṣòdì, ó ti wọ Yànà Pájà. Kó tó bẹ̀rẹ̀ sí ní ràn káàkiri bẹ́ẹ̀ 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 lọ, ẹ jọ̀ọ́, ẹ tètè bá wọn dá sí i kó tó pẹ́ jù. Ká kúrò lórí yẹn. Nípa títí ọ̀rọ̀ tàwọn ajínigbé tí wọ́n dáyàn lẹ̀, kí Ọlọ́run ọba kó ṣàánú wa. Sẹ́nìtì, màá lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, àmọ́ ntí màá kọ̀ sọ.
Ìgbà tó tiẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ pé kí Mákindé tọrọ àforíjì, kò tètè yé mi, torí mo fẹ́ rò pé bí mo ṣe rí tí ròyìn gbé, ìgbà tá àti ìwọ́nú ròyìn tí mo rí àkọlé náà pé wọ́n ní kí Mákindé tọrọ àforíjì lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ àtolùkọ́ tí wọ́n jí gbé, mo rò pé àforíjì wo tún ni?
kọ́ tọrọ àforíjì. Àforíjì wo?
Létà ńgbà tán sẹ́nìtì wá ń fìbínú sọ ọ̀rọ̀ tán dẹ́ fìbínú sọ yẹn tó fa ọ̀rọ̀ táwọn sọ òun ni pé bọ́n ṣe gbọ́ pé Mákindé ló fẹ́ ṣèwádìí, àwọn Senate àwọn ò like bí Mákindé ṣe fẹ́ ṣèwádìí yẹn. Wọ́n láti pé àjọ United Nations kì í dá sírù nǹkan bẹ́ẹ̀ yẹn. Now bọ́n ṣe ṣẹ̀ wá sọ pé àforíjì tó yẹ kó tọrọ ni pé òun ò provide security fún wọn tó.
Tó.
Tá a bá dẹ̀ ní àwò, kì í kúkú sòun nìkan náà ni.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe ìpínlẹ̀ rẹ̀ nìkan náà ti ń jíyàn gbé.
Kì í ṣe ìpínlẹ̀, bẹ́ẹ̀ ni.
Bákan náà, èyí tí mo fẹ́ kẹ́ ẹ fi kún ọ̀rọ̀ eléyìí tẹ́ wá fẹ́ sọ òun ní ìgbésẹ̀ tí ìjọba ti gbé lórí ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ tí wọ́n jí gbé, torí pé àwọn Senate, àwọn fúnra ara wọn ti promise pé àwọn máa fún àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ yẹn ní 50 million. Ẹ dé point yẹn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ìròyìn sọ pé àwọn Senate, wọ́n láwọn fúnra ara wọn, wọ́n náà ti promise pé ẹ jẹ́ ti ẹ̀wò bóyá tó bá wà nítòsí gan. Mo rí ìròyìn náà lẹ́ẹ̀kan níbi tí wọ́n ti ní Senate ti promise àwọn akẹ́kọ̀ọ́ pé wọ́n á fi 50 million ṣe ìrànlọ́wọ́ fún wọn. Bí mo ṣe rí kinní yẹn, mo ní ah, tí a bá dẹ̀ pàdé irú nǹkan báyìí, ó yẹ ká jẹ́ káwọn èèyàn ó rí. So ṣé ẹ mọ̀ pé tí Senate bá ràn wọ́n lọ́wọ́, tí wọ́n bá fún wọn lówó ìrànwọ́, tí Senate náà bá support wọn, kò sí nǹkan tí ó burú ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
But ìbéèrè táwọn èèyàn kàn béèrè ni pé ṣáwọn èèyàn ò ní máa bínú pé ṣọ́yọ́ State nìkan náà ti ń jiyàn gbé? Alákọ̀ọ́kọ́ ni pé irú ìrànlọ́wọ́ tí Senate ṣe yìí láti jẹ́ wípé ok, ìròyìn kan náà tó wà níbí báyìí tí wọ́n sọ pé wọ́n lẹ́nìkan wà tó jẹ́ wípé agbẹnusọ Bọ́lá Ahmed Tinubu, Sunday Dare, òun ni wọ́n porúkọ ẹ̀. Wọ́n lòun náà ti fún ẹnìkọ̀ọ̀kan àwọn akẹ́kọ̀ọ́ àtolùkọ́ tí ọ̀rọ̀ náà kàn, àwọn tó gbàtú sílẹ̀ yẹn, wọ́n lẹ́ni ẹ̀ náà dáṣọ wọn ní 50 50,000 naira. Ẹgẹ́ ti sìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lẹ́ni ẹ̀ náà dáṣọ wọn ní 50 50,000 naira.
Alhaji, kó tó dín pẹ́ ríròyìn yẹn, kí n kọ́kọ́ lọ síbi ibi tàwọn tí àwọn tí wọ́n lọ gba àwọn èèyàn lẹ̀, tó jẹ́ pé àwọn èèyàn wọn náà fara pa, tó jẹ́ àwọn sójà, àwọn navy, àwọn
Láwọn tó fẹ́ lọ dóòlà àwọn tó fẹ́ lọ gbà wọ́n sílẹ̀.
Tó jẹ́ pé àwọn èèyàn wọn náà fi ẹ̀mí tiwọn náà wọ́n fi lélẹ̀.
Ìyẹn tó àwọn yẹn òṣìṣẹ́ tiẹ̀ tún láwọn yẹn. Ṣe é òṣìṣẹ́ làwọn yẹn, àwọn tẹ pé wọ́n lọ ṣiṣẹ́ lẹ́nu iṣẹ́ lọ́wọ́ àwọn èèyàn wọn kú sí.
Wọ́n lọ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa rọ àwọn ẹbí wọn lọ́kàn, kíjọba náà jọ kó má gbàgbé wọn. Torí sẹ́rí iṣẹ́ yìí, a kàn máa ń wò gbogbo, a kàn máa ń sọ pé ó yẹ kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́ kó ṣiṣẹ́ tá a bá ní Kò sẹ́ni tí ó máa rí pé daddy òun lójú ogun tínú ẹ̀ máa dùn. Àwọn náà lẹ́bí wọn lára, àmọ́ iṣẹ́ tí wọ́n ti gbà ní lóòótọ́, kíjọba jọ kó ṣe nǹkan tó tọ́ àti tó yẹ fáwọn náà, kó má kọ́ dàbí ìgbà tó yẹ pé wọ́n ń dá àwọn èèyàn yìí nìkan lọ́lá, àwọn victim nìkan ló ń dá lọ́lá, àwọn tí wọ́n lọ́wọ́ lọ fojú winá tó lọ gbà wọ́n lẹ̀ gangan, wọn ò ní ṣe nǹkan kan fún wọn.
Lára ọ̀rọ̀ táwọn Senate tẹ̀ tó sọ, wọ́n ní pé kíjọba mọ̀mọ́ dá àwọn ajínigbé kan, wọ́n ní kán mọ̀mọ́ dá wọn sílẹ̀ mọ́.
Sílẹ̀ mọ́. Tẹ́ǹkì, ibi tí mò ń lọ gangan nìyẹn pé ẹ̀yin Ṣé
Ó tọ́ inú nǹkan tán Senate tó sọ, wọ́n lájínigbé tẹ́ bá ti mú, ẹ mọ̀mọ́ sọ pé ẹ fẹ́ dá wọn sílẹ̀ pé wọ́n máa ronú pé wàdà ẹ ó kì í ta lẹ máa dá sílẹ̀ tínú rẹ̀ ò ní dùn.
Alájì.
Wọn á kàn ló máa kóra wọn wá sí ni.
Alájì, ṣe ti rí àwọn sójà gangan tí ẹ lè mi ní bá sọ̀rọ̀? Ẹ ti rí àwọn èèyàn yín tí wọ́n pa lójú ogun, ẹ ti rí àwọn èèyàn tó fara pa. Kí lẹ tún wá sọ pé ẹ̀ ń ṣe investigation? Ẹ pa wọn lójú ojú ogun lẹ́jọ́ wà o. You are licensed to kill. Ojú ogun dẹ̀ la pe léyìí. Ẹ máa kó wọn lẹ̀ straight forward. Ẹ má ní ẹ fẹ́ kó wọn lọ court, ẹ fẹ́ lọ ṣe investigation ọ̀kan mọ́. I need investigation lórí anything. Ẹ bá wa pa wọn kọ́ kúrò nílẹ̀. Kẹ bá wa pa wọn kọ́ kúrò nílẹ̀ ni. Ẹ pa àwọn bandits yìí, ẹ pa àwọn tó jẹ́ wípé wọn ò ro tiyín tẹ̀yìn wálẹ̀ ń ro tí wọ́n pé wọ́n á yí padà. Ẹ fẹ́ kọ́kọ́ lọ fi wọ́n síbì kan kọ́ lè máa ronú pìwàdà. Àwọn tiyín tó ti pa ńkọ́? Àwọn tiyín tó ti fara pa ńkọ́? Ṣé ronú pìwàdà tiwọn yẹn, ṣé ó máa jí àwọn tiyín tó ti kú? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Àwọn dẹ̀ tó bá fi dídé mi, àwọn ló ń fọwọ́ ara wọn ṣera wọn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tẹ́ bá wò dáadáa, ẹ ti capture àwọn people yìí, ẹ ti mọ̀ pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ mú wọn lọ ilé ẹjọ́, tó bá yẹ kó dá ẹjọ́ yẹn bó ṣe yẹ kó dá gan, pípa ni ó yẹ kó pa wọ́n ni. Kì í ṣe pé bí wọ́n fẹ́ fún wọn lẹ́wọ̀n gbére. Alájì, pípa ni.
Because lẹ́yìn pé tọ́ba kan délé ẹjọ́ kankan ni àwọn tá a ní wọ́n pààyàn yẹn rèé o, Kí ni òfin sọ pa ẹni tó bá pààyàn?
Pààyàn lè o. Òfin tó pààyàn.
Kọ́dẹ̀ ni àbáyé báyìí ló fi sọ pé kẹ́ lọ sí báyìí, kọ́dẹ̀ kú lórí ẹ̀.
So ẹ kú má kó wọn dé ilé ẹjọ́ ẹ̀yin.
Tọ́ba tiẹ̀ kó wọn dé bẹ̀bẹ̀ ṣe sọ, ṣe ẹ̀pọ̀n lè kó wọn déwájú adájọ́? Adájọ́, àwọn tá a sọ pé wọ́n pààyàn rèé o, kí lófin sọ pa ẹ̀? Ẹ òfin sọ pé chapter kìnìkan kìnìkan kìnìkan, kọ́dẹ̀ sòfin yẹ kọ́dẹ̀ máa kó lọ ibi ìdájọ́ tó bá tọ́ra. Àwọn kìnìyẹn ò lójú àánú.
Wọ́n lójú àánú. Tí mo yẹn sọ, Alájì, tí mo yẹn sọ Alájì, tí mo yẹn sọ, nǹkan tí mo sọ nìyí pé tí wọ́n bá kó wọn délé ẹjọ́, ìgbà yẹn la tún máa gbọ́ wípé èèyàn kan pè látòkè, gẹ́gẹ́ bí n ta ti ń sọ láti jọjọ́ ẹ̀.
Wọ́n lójú àánú.
So ẹ má wulẹ̀ jẹ́ kí wọ́n jẹ́ kí effort yín kó wà wasted. Ẹ ronú àwọn èèyàn tẹ́yìn náà ti lose. Ẹ kú kásẹ̀ wọn lẹ̀. Ah, kí ẹ ṣẹ́ẹ̀rẹ̀ yẹn ọkàn àárẹ̀ ọkàn mú òkú wọn rè. That is it. Àbí ká tún wá rí wípé ẹ tún kó ẹ kó wọn, ẹ wá ní ẹ kó wọn lọ síbì kan, ẹ kìnnì kan kìnnì kan, ẹ kó wọn lọ nú túbú kan, ẹ sì ń ṣe àyàn ta ló rán wọn, ta ni bàbá àṣàlẹ̀ wọn, kìnnì kan kìnnì kan yẹn. Ibẹ̀ náà la tún ti máa gbọ́n pé wọ́n ti lọ jí ọ̀gá ológun kan, wọ́n ti lọ jí gbé, wọ́n wá ń ṣe dúnàdúrà pẹ̀lú gọ́fìmẹ̀ntì. Ṣẹ́ni pé àwọn fúnra wọn ló ń fọwọ́ ara wọn ṣera wọn láàrin yẹn, Aláàjì? Àwọn fúnra wọn ló ń fọwọ́ ara wọn ṣera wọn nígbà tó yẹ pé ẹ ti ní nǹkan tó jẹ́ pé ẹ lè fi kó wọn kúrò ńlẹ̀. Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ rí wọn, a rí wọn kó wa o, wọ́n bá wa bá tù ní o, àwa náà ti lose ọmọ ogun, àwa náà ti lose wọn ní sẹ́fínì. Ẹjọ́ parí síbẹ̀. Ẹ má jẹ́ pé tẹ́rí à ń kó wọn lọ kóòtù yẹn lọ́dọ̀ tèmi. Òun mo ṣe sọ pé kò sí bá ọ̀rọ̀ tá fẹ́ sọ yìí, kò sí bá ṣe ní sọ bí ẹlẹ́ran ara.
Bí ọ̀rọ̀ tí àwọn Senate tiẹ̀ sọ ìpè tí ẹ bá ní kán máa gba ìtúsílẹ̀, dandan ní kán máa pọ̀ sí.
tó bá ní kó máa gbàtú sílẹ̀, Wọ́n tún máa pọ̀ sí ní.
Ọ̀dà DJ Babjé, ẹni tó bá jẹ́ olè, ó jí nǹkan, wọ́n mú lọ tọlọ́pàá, ọlọ́pàá ní ó ṣọ́pọ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́ ẹni ṣe ok mọ́ lọ. Ṣé kò ní lọ sọ fáwọn ìpè, ah wáò, àṣà àwọn ọlọ́pàá yìí tiẹ̀ tí yẹn mọ́lé, ó yẹ mọ́ bọ́, ẹ mọ́ bọ́, ẹ mọ́ bọ́, ọba ti ṣe wọ́n máa tú wálẹ̀ ni.
Wọ́n tú mi lẹ̀ o. Ẹ wo ẹ wo Case ẹni tó jí adìyẹ tí wọ́n gbé tọ́.
Ọlọ́dún 10.
Ọlọ́dún 10. Nígbà tó padà dé tí wọ́n tún bá gbòmìnira tó ṣe gbogbo ẹ̀ padà, wọ́n ló tún lọ ṣe nǹkan kan tó tún padà sẹ́wọ̀n kan ni.
Bẹ́ẹ̀ ni.
Kátẹ̀sọ́ pé bóyá lọ́kàn tiẹ̀ ìgboro ò mọ lára mọ́ ló ṣe decide pé kóun ó wò pé the best thing tóun lè ṣe náà ni pé kóun tún lọ tún kinní yẹn ṣe.
So Alhaji, àwọn people yìí, Senate ti sọ fún yín sí, ẹ má wulẹ̀ sọ pé ń fún wọn ní amnesty kankan mọ́ àbí nǹkankan. Ẹ jẹ́ kí wọ́n máa fojú wí iná òfin, bó jẹ́ pípa ní ẹ pa wọ́n straight. Ẹ má wulẹ̀ kó wọn délé ẹjọ́ kankan, ẹ má waste time ara yín. Ẹ ro gbogbo àwọn tẹ́yìn náà ti lose, torí àwọn people yìí, ẹ má yẹ ká purọ́ tọ́ra wa, wọ́n ní strong backing, àwọn kan, àwọn kan lọ́rọ̀ sí, àwọn kọlọ̀rọ̀ sí tó dẹ̀ wà láàárín àwọn people, àwọn alágbára yìí náà tá à ń sọ yìí náà. Ẹ̀yin gangan lẹ́ ń fún wọn ní more power, ẹ̀ ń fún wọn lágbára láti show wípé àwọn ní agbára. Alájì, ẹ imagine pé èèyàn tó jẹ́ wípé ó fẹ́ gba 50 million, tóun believe pé nínú 50 million yẹn, òun máa ná 10 million.
Ìyẹn nínú 50.
Nínú 50. So definitely ó máa believe pé òun sì ní 40 tóun sì lè gbójúlé.
Owó sì wà nílẹ̀.
Owó sì wà ńlẹ̀ fún un. But àwọn èèyàn tó fẹ́ gba 50, tó ti mọ̀ pé nínú 50 tóun fẹ́ gbà yìí o, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, òun máa ná bí 35 sí 40, tó mọ̀ pé díẹ̀ ló kù tó máa kù fóun, òun náà ti tètè ronú pìwàdà. Òun làwọn people, òun ni àwọn tó ń back wọn lẹ́yìn yìí, òun làwọn people tó ń back wọn lẹ́yìn yìí.
Torí lóòótọ́, irú ẹni yẹn á fẹ́ ronú pìwàdà o.
Pé kí wàá ni mò ń ṣiṣẹ́ fún? Because nígbà tó bá tẹ táwọn people bá ti, àwọn tí wọ́n ń lò, tó bá ti wò ó pé, "Ah, bàbá mi ò lè ṣe mọ́."
Àgàgà tó bá tiẹ̀ sọ pé ẹ wò ó, sẹ́yìn ò tí gbọ́rọ̀ yìí ni.
Then, ah,
Ẹni tó bá ti mú sí wọn ń pa ni o.
Wọ́n ń pa ni. Ẹ ó da ẹ nínú 50 million tí bá gbà, màá fún ẹ ní 30 million. Ẹ fún mi.
Ẹ̀gbọ́n tí mò ń sọ ni, àní tí wọ́n bá ti mú ń tọ̀ Ẹ owó tẹ fẹ́ fún mi ọ̀ràn kankan, kódà kẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀ fún mi.
Tóun wọ́n ń pa ni. Fún mi Fún mi gan kò wúlò.
Ah, ẹ gbọ́ ni, àní ẹni tó bá ti mú, ìjọba òfin ṣàwádà, wọ́n ti pààyàn 15 last week. Ẹ wo, èmi ń padà lọ sílùú mi o. Ẹ rí i pé from there wọ́n á máa jápa ni.
Wọ́n máa já, wọ́n máa sá lọ.
Ṣùgbọ́n tó bá dé ọ̀hún, tó dẹ̀ monitor, tó wá alpha kílẹ̀ bá bọ̀, ah, wọ́n ní ká fi Kùránì búra páńṣẹ́ àníṣe bẹ́ẹ̀ mọ́, àdẹ̀ṣe náà àníṣe bẹ́ẹ̀ mọ́, wọ́n sì ní àmọ́ lọ́lé.
Wọ́n ti ní kẹ́ máa lọ lé ẹ.
Ọ̀ya, èyẹ mélòó lẹ́nu kù ní Mali náà? Ẹ kó yẹ 50 mi wá.
Ẹ tún kóyàn 50.
Ṣùgbọ́n tó bá ti rí i pé kódà kò jẹ́ kó wọ́n pa ẹlòmíì, ẹni tó bá ti mú ọrùn ọwọ́ méjèèjì, ọrùn ẹsẹ̀ méjèèjì, wọ́n ń gé ni.
Tó wá di tàǹkù kù.
Tí wọ́n mọ̀ pé ẹni tí wọ́n gé ọrùn ọwọ́ méjì, tó gé ọrùn ẹsẹ̀ méjì, ṣé bó ti di mèkútúrú nìyẹn?
Kí ló tún kù? Kí ló tún kù?
Ṣùgbọ́n ẹ̀yin náà jẹ́ àjọ bìrà wa léèrè, ẹni tó ṣe nǹkan tẹ́ ẹni sì ò ní ṣe bẹ́ẹ̀ tó ní bẹ́ẹ̀ ni ọ̀yà máa lọ sí ẹ.
Tẹ́yìn dẹ̀ lose èèyàn.
Kí ni ẹ̀yin dẹ̀ lùsì èèyàn? Kódà kò jẹ́ pé owó nìkan lẹ lùsì, bóyá wọ́n kò gbowó lọ́wọ́ ẹni yẹn.
Alájì, èèyàn ń lójú ogun gan, èèyàn ń lo, ẹ fi ìyàwó àtàwọn ọmọ yín lẹ̀ gan, kì í ṣe pé bóyá ẹ lójú ogun bẹ́ẹ̀, ẹ ń rí ìyàwó àtọmọ yín lẹ́gbẹ̀ẹ́ yín.
Kẹ̀dẹ̀ wá ní àwọn yẹn ti pààyàn rẹpẹtẹ.
Wọ́n ti pààyàn rẹpẹtẹ.
Ẹ wá ní kóun máa lọ.
Ẹ wá ní kóun máa lọ.
Ṣé kò ní ṣe bẹ́ẹ̀ mọ́?
Ṣé kò báwo ló ṣe rí lára tiyín? Òun ni mo ṣe ní àwọn sójà, àwọn sójà ilé mi máa bá wí pé ẹ wo, ẹ ní license láti pààyàn lọ, ẹ ṣe bó ṣe wù yín for now. Ìtẹ̀sẹ̀ ń gbowó iṣẹ́, ẹ tẹ̀sẹ̀ ń gbowó iṣẹ́ láti yọ ọdún yìí nìyẹn. Ẹ ṣiṣẹ́ yín bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, ẹ kó wọn lẹ̀, ẹ má jẹ́ kó ní yín lára. Ibi kan sì ní lára lélẹ́yìí. Ẹ tẹ́ kẹ́ ẹ ǹjẹ́ ẹ kẹ́kọ̀ọ́ wà mí tẹ́ wà ace, ibo ló ń lọ, kíní kan kíní kan padà, that's all.
Ìnira ni.
Kẹ́rẹ́ra máa ṣe fàájì yín, wọ́n wá ní yín lára, ẹ̀ ń gbébọn 24/7 yẹ, bullet kọ́ lè fò létí ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni, tí ó ṣe fọ́ì.
Alájì, ariwo bullet.
Ok, ẹ̀yin náà wà, àwọn tó kú sí inú igbó yẹn sì tí ibi tí wọ́n ti lọ rescue.
Tó ti rọ rescue.
Kápẹ́ kò sí ìjínigbé ni, ṣé bọ́fíìsì ni wọ́n bá wà? Ọ́fíìsì ni wọ́n bá wà, wọ́n bá ní títí kò sí nǹkan tó jọ pé wọ́n lọ.
Anything tí bullet bá fò létí ẹlòmíì lè ya odi.
Bẹ́ẹ̀ ni.
Ó lè ya odi fún 6 months kó má gbọ́ kankan mọ́.
Torí A máa imagine pé kápẹ́ kìíní yẹn lọ bá etí òun kọ, ẹ̀yìn yẹn kàn máa mú etí ẹ̀, yóò kàn máa mú fóyí láì ṣe pé àwà lójú ogun.
Ẹ̀yin lẹ́pọ̀ òwe kan pé ẹni tí bọ́n bá bà lẹ́kẹ̀ẹ́.
Yọ mọ̀ pé wọ́n fi yọ sí ẹ̀wọ́n ni haha tẹ̀.
Yorùbá yẹn ní àgbà.
Yọ mọ̀ pé àṣeyọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tẹ́nìyẹn tèsí ẹ̀ rí.
Ẹbí lẹ́yìn náà, ebó lẹ́yìn náà sọ yìí pé ẹ̀ ń tọkàn gbé tiẹ̀ kọjá fọ́yì.
Ó máa ya odi ni.
Òun gá mọ̀ pé ìyá àdúnìyá tí ọ̀gbọ́n rí láyé.
Àyà àdúnyà gbà ni. So màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n kọ́ ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kọ́ ṣe, kọ́ má dúró de òun ní Senate ti sọ fún wọn sí pé ẹ má sọ pé ẹ ń create amnesty fẹ́yàn kankan mọ́, ẹ máa kó àwọn people yìí lẹ̀, ẹ pa wọ́n lọ.
Ẹ ṣe wọ́n bó ṣe ń ṣe ẹ̀yin náà ní kẹ́sì, because àwọn people yìí, wọ́n ò níbẹ̀rù Ọlọ́run.
Wọ́n ní.
Wọ́n ò dẹ̀ Bó ṣe wà yẹn, wọ́n ò dẹ̀ wọ́n ò kọ́.
Ó tiẹ̀ jìnnà sáwọn lọ́kàn.
Ẹ wo nǹkan tí ìyá kìíní sọ, ìyá principal tó sọ, wọ́n ní wọ́n nu àwọn ọmọ kéékèèké tí wọ́n tó bá ń pariwo pariwo wọn lójú. Kí làwọn yẹn mọ̀?
Ẹ̀yin náà, tí ajínigbé òfin lè ronú pé kí ni wọ́n mọ̀.
Kí ni wọ́n mọ̀?
Ṣé ẹ̀pẹ́ ká rò pé àwọn ọmọ ìkéré o.
Wọ́n kéré ọ, ó dà, má bínú, má bínú, ó dàgbà bisikíìtì kọ́rẹ́ wọn. Wọ́n ní wọ́n tún nà wọ́n nẹ̀ báwo ariwo wọn ló ń kọ́ attention.
Kódà kankan tí a máa fi bá wọn ṣeré pé àwọn ìjọba yín ló já máa ṣe yín báyìí, àwa náà mí ní láti hurt yín, bọ̀tẹ́ ṣáà má bínú, pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́, gba bisikíìtì, gba bisikíìtì, gba bisikíìtì.
Àmọ́ wọn rí gbogbo yẹn ṣe, lílù ni kẹ́lẹ́ bá mọ̀. Ẹ wá lẹ̀ ń pardon wọn, ẹ̀ ń ṣe kinní kan, ẹ̀ ń ṣe investigation kan lórí wọn, ẹ fẹ́ mẹni tó rán wọn, ẹ fẹ́ kí lẹ fẹ́ tẹ́ bá mẹni tó rán wọn, ṣe fẹ́ kí lẹ ṣe fẹ́ lọ lù ni? Àwọn èyí tẹ́ ẹ mọ ẹni tó rán wọn gan, kí lẹ tí ìfẹ́ ni tó rán wọn ṣe?
Àwọn tí wọ́n rán gangan ṣe bẹ́ẹ̀ padà tú wọn sílẹ̀
Ṣe bẹ́ẹ̀ padà tú wọn sílẹ̀ náà ni.
Láwọn tí wọ́n ti ẹ̀ rán.
So ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa, ká wò ó, kọ́ ronú sẹ́rí. Nǹkan ẹyọ kan lèmi máa sọ fún wọn, kọ́ máa rántí àwọn tó ti kú láàrin wọn, tó jẹ́ pé àwọn people yìí náà ló pa wọ́n. Mo ní èèyàn kan títí di èní, àfi kó má gbọ́ olè. Kì í ṣe olè pé ó jí mi láṣọ o. Tó bá gbọ́ amọ̀bà pé wọ́n mú amọ̀bà níbì kan, ó ready àti kó squad, torí olè ló pa ìyá ẹ̀, olè ló pa bàbá ẹ̀, amọ̀bà ló pa ìyá ẹ̀, ló pa bàbá ẹ̀. So irú kíní yẹn, ó máa gbénú yàn forever ní. Ẹ̀yin náà máa rántí wípé àwọn colleagues yín, wọ́n ti pa wọ́n, ó dẹ̀ lè jẹ́ ẹ̀yin náà ló ń pa. Ok, nsìn ẹ̀yin fẹ̀mí tí yín lélẹ̀, àwọn fẹ̀mí tí wọ́n lélẹ̀, wọ́n fẹ̀mí tí wọ́n wéwu pé kọ́ lè bá dá wọn kan lẹ̀. Ṣé gbogbo ìgbà lẹ fẹ́ máa take risk yìí lọ ni? Ṣé rárá lẹ́yìn náà fẹ́ nísinmi ni? So ẹ kúkú kó tó ń lẹ̀ pátápátá kẹ́ lè bá nísinmi. Ọ̀rọ̀ mi ò ju yẹn lọ lórí ti àwọn tí àwọn agbófinró àti ọmọọṣẹ́ ológun tí wọ́n lọ ja àjàyè lórí tàwọn torí oríire community. Nípa ti engineer Ṣèyí Mákindé àtàwọn senate tí wọ́n sọ, Alhaji, lóòótọ́ lóòótọ́, ìjà ńlá ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ dẹ̀kẹ̀rẹ̀. Àwọn báyìí là ń dẹ́ẹ̀dẹ̀ o. Tá a bá wò dáadáa, ntí engineer Ṣèyí Mákindé sọ, gẹ́gẹ́ bí nǹkan tèmi sọ lánàá lórí ètò, mo ní tá a bá ní ká wò dáadáa, àwọn náà fẹ́ ṣe ìṣe wípé ibi tọ́rọ̀ yìí ti ṣẹ̀ wá, àwọn fẹ́ mọ̀ ni. Àwọn fẹ́ mọ̀.
Látàrí pé àwọn ò mọ nǹkan kan pa ẹ̀.
Àwọn ò mọ nǹkan kan pa ẹ̀.
Ó wá ń dùn wọ́n pé ta ló ń mú mọ́sàjẹ́ lórí mi.
Tá wọ́n dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀ wípé àwọn ò mọ nǹkan kan nípa ẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bíi wípé n táwọn senate sọ tọ́ ni pé kọ́ apologize, ẹ má jẹ́ ká tanra wa, gbogbo wọn náà ló bá wí. Ọ̀rọ̀ táwọn senate sọ fúnra ra wọn.
Àtọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ìpínlẹ̀ míì.
Gbogbo wọn pátápátá ló bá wí.
Bófin tó delégún ló yẹ kó délé à.
Ló yẹ kó délé à. Gbogbo wọn pátápátá ló yẹ kó apologize fún gbogbo Nigerians, torí láti yọ ọdún tí kálukú ti ń pariwo pé wọ́n ń ṣe gbá bí wọ́n ṣàwọ́n bí, kí ni wọ́n rí ṣe sí? Nígbà tó wá náà, wọ́n ń gbé lọ United Nations, lẹ́wà jáde pé ẹ ṣèbóun ló yẹ kó take care security ìlú ẹ̀. Kí ló dé tẹ́ ẹ̀ ṣe ti sọ látìgbà tó ti ń gbógun ti Taraba, Sokoto, Borno, nǹkankan, kẹ́ ti jáde, kẹ́ ti sọ pé kí kálukú mójútó security ìlú ẹ̀? Ọjọ́ kìíní àná rèé, Aláàjì, wọ́n sọ fún wọn wípé ẹ̀yin o, wọ́n máa gba àwọn security lẹ́yìn yín o, gbogbo yín pátápátá lẹ́kú sí gbé.
Òun kálukú mọ̀ níbo lọ ṣe fẹ́ máa rìn gbòòrò ni.
Kí ló dé tẹ́ ẹ̀ ṣe wá wá nǹkan ṣe sí lápapọ̀?
Nígbà tí bàbá Tinubu sọ pé kọ́ wọn àwọn withdraw gbogbo security, nígbà tó withdraw gbogbo security pátápátá, gbogbo yín pátápátá lẹ̀ ń kígbe. Ẹ máa ṣe bí ìgbà tó yẹ pé ìgbà tí Ẹnjìnìá Ṣèyí Mákindé wá sọ pé àwọn lọ sí UN, táwọn lọ United Nations ní ẹ wá ẹ òun ló yẹ kó take care, torí ẹ ti mọ̀ wípé tó bá fa gbùrùgbùrù á fa gbó. Wọ́n dẹ̀ right, tó bá lọ sí UN wọ́n right. Àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, ẹ má jẹ́ ká waste time lórí ní tí kò sí time ńlẹ̀ fún mọ́. Gbogbo tá à ń sọ yìí, oṣù 2 ló bò lójú sóṣù 3, ẹ máa bẹ̀rẹ̀ national campaign káàkiri nationwide.
No time to check time.
No time to check time. So the only problem tó wà nílẹ̀ náà ni wípé wọ́n ti sọ fún yín wísìn wípé kẹ́ ẹ mójútó ààbò lẹ́yìn. Bẹ́ẹ̀ ṣe máa wá ṣe é tẹ́ máa improve security ìlú yín ló jà ló ṣe kókó.
Kò dẹ̀ yọ ẹnìkankan lẹ̀, gbogbo gọ́fìnà, gbogbo gọ́fìnà ni.
Gbogbo gómìnà pátápátá ni, gbogbo gómìnà pátápátá káàkiri ilẹ̀ Nàìjíríà ni. Gbogbo wọn pátápátá ló yẹ kó make sure wípé wọ́n tighten ní security kìíní wọn pátápátá, kí ọkọ má prove pé ah, bákan ní tọ̀dọ̀ tòun ṣe rí, òun bákan ní òun àwọn èèyàn òun ṣe dáadáa. Kò sẹ́ni tínú ẹ̀ ń dùn ní gbogbo 36 states ta ní Nàìjíríà mọ́. Kò sẹ́ni tínú ẹ̀ dùn mọ́, kò sẹ́ni tó lè forí tó lè sùn kínú ẹ̀ dùn. Torí ní gbogbo ìgbà.
Akin.
Akíkún ọwọ́ lọ́pẹ́.
Akínkù, Akin àtúngbọ́, Akin, Akínkù ọwọ́, Akínkù ọwọ́, Akínkù ọwọ́, ok, Akínkù ọwọ́, ok. Mo ń gbádùn yín, DJ Babji.
So màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n kí wọ́n jọ kí wọ́n try energy tó fẹ́ fi lọ sí UN, kí wọ́n stay kọ́ bring it down, kí wọ́n sì ti gbogbo àwọn security personnel tó wà nínú ìlú wọn pátápátá. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ náà, ó dà gbọ́dọ̀ wọn Ọ̀yọ́ gan ní kinní gan ti ṣẹ̀ wá àwọn Àmọ̀tẹ́kùn.
Ibi tí Ọ̀yọ́ State náà ni.
Aha. Ẹ bá wọn dòwò pọ̀, ó bébè kó bèbè, ẹ máa bá wọn fi nǹkan ránṣẹ́, kẹ́yìn náà máa kọ́dẹ̀ máa kọ́ bóyá kọ́ máa gba tírénì díẹ̀díẹ̀ lọ́ndà àwọn ọlọ́pàá.
Kọ́ lè máa fi kún ti ìbílẹ̀.
Kọ́ lè máa fi kún ti ìbílẹ̀, káwọn náà dẹ̀ máa fi ọwọ́ ìbílẹ̀ díẹ̀díẹ̀ náà hàn àwọn ọlọ́pàá, torí àwọn ní ìdí, àwọn náà ní ìdí ẹ̀.
A fẹ́ dàbí pé ara oko tí ó jẹ búrẹ́dì a fẹ́ fi bóyá gẹ̀dẹ̀ àbí su òun ló fi ránṣẹ́ lé.
yóò fi So ẹ̀yin ní kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa sit gbogbo wọn down, kọ́ ṣiṣẹ́ ní hand in hand. Bó jẹ́ pé ọlọ́pàá máa gbéjà pa kọ́rùn sí ni, ẹ jẹ́ kó máa gbé for now.
Kàn jàpá àwọn
Bó jẹ́ DPO, bó jẹ́ ọ̀gá DPO, bóyá ó máa kó ẹyin àti òǹdè nǹkankan.
Ẹ bá ti gbọ́ orí ń jọ̀hún tí wọ́n lẹ́yìn làwọn kan máa ń lò tó fi ń ṣe bọ́ǹbù.
Tó fi ṣe bọ́ǹbù
tí wọ́n níbi ẹ bá ju ẹyin síbà yóò bọ́ǹbù ní ìgbòlá. Àwọn èèyàn ti afẹ́ ayé àti ọ̀làjú ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan àwọn bàbá wa yẹn.
So ẹ bá wọn sọ̀rọ̀, ẹ má nà ẹ̀ ń waste energy pé ẹ̀ ń lọ UN nìkan. Tí UN bá tún máa wá, owó lẹ máa ná, ẹ tún máa change, ẹ tún máa exchange resources tí ò tó wa tẹ́lẹ̀. So gbogbo àwọn energy yẹn, ẹ channel sórí bẹ́ẹ̀ ṣe fẹ́ make security ìlú wa kó mókun, kó lágbára. Gbogbo oríta tó wọ Ọ̀yọ́ State, ẹ mú dáadáa.
Kí gbogbo ẹ̀ dúró tán kakaraka.
Kí gbogbo ẹ̀ dúró tán. Àwọn tó ń gborí òkè ń gborí òkè, àwọn tó ń gborí omi ń gborí omi, àwọn tó ń rìn lórí ilẹ̀ ní gbogbo ìgbà, every minute, ẹ provide mọ́tò tó tó mọ́tò, ẹ ọ̀kadà.
Mọ́tò tí ò ní rí.
Alájì, ẹ wo sẹ́kù.
Ní Ghana bí kò lè yá àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, ní Ghana ń bí. Bá ní aṣọ ń tiẹ̀ tún náà tún yín láṣìírí ni.
Ṣé mi?
Ẹ ti sùn lọ́ndà bridge yẹn láìmọye ìgbà tí ẹ lọ gba tẹ́kùn bẹ̀rẹ̀.
Ẹ ṣé pé máa sọ abẹ́ bíríìjì sẹ́kùrì ńgbà mo kọ́kọ́ dé Ghana, ṣé ìyẹn lẹ̀ṣẹ̀ tí mo tó ṣẹ̀ báyìí?
Mi ì sọ pé ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀.
Ṣáwà ni mo ṣe ẹ̀ṣẹ̀ tó nìyẹn.
Ẹ̀ṣẹ̀ kọ́, mo ẹ ti rí rí ni mo mí ni.
Àfi tẹ́ ẹ̀ bá gbọ́ pólúwẹ̀ ẹ̀ ṣe rí lẹ̀ níbi búlúwa ẹ̀.
Mi ì fi bu yín, Alájí.
Ah, Olúwa dákun.
Ẹ rí pé tó bá di bíi 5 sí 5:30.
Má fọ̀rọ̀ sáwọn ọ̀tá mi lẹ́nu.
Àwọn mi ì sọ̀tà yín.
Ah, bí ọ̀tá lè fẹ́ jọ lójú mi o. Ah, ẹ tó jẹ ẹ tó bring memory. Ṣé èèyàn gbọ́dọ̀ máa rán àwọn tó lọ sí oríire tí wọ́n jí gbé, kẹ́nìkan tó máa rán wọn létí inú igbó jẹ́ ti ń bọ̀? Ẹ wá tún padà rán létí gbà mò ń sọ abẹ́ bíríìjì. Ẹ wá ń kọ́ ní mọ̀láìkà fẹ́mi pé ìgbà kan, ìgbà kan, ìgbà kan lèmi sábẹ́ gọ́tà. Sọ yẹ kí ẹ tún lè rán mi létí irú nǹkan wa ẹ pé mo lè díje lórí ètò gan pé ń ṣètò mọ́.
Ẹ má ṣe yẹn.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ó dà, ẹ sùn abẹ́ bíríìjì.
Irọ́, mo sùn èso kìíní, èso kìíní, ẹ ti fi nǹkan bú mi ọ̀rẹ́ bí.
Mo ti kọ́rọ̀ mi jẹ.
Ẹ má kó jẹ, bó ṣe jẹ́
Mo ti kó jẹ bí ṣàwámà.
Ẹ má jẹ bí ṣàwámà.
Sùn abẹ́ bíríìjì.
Ẹ mọ bẹ mo sùn.
Ẹ sùn bẹ̀.
Mo gbé ìṣe ní sùn bẹ̀bẹ̀ gbé ṣe yẹ ẹ̀gbọ́n tẹ́lẹ̀.
Ẹ gbé pílò dání.
Ẹni tiẹ̀ ni mo lo ẹni táìmù yẹn, but
Alájì.
Ìtọ́jú rí bẹ́ẹ̀ ní ọkàn gbọ́dọ̀ sọ jáde.
Ní aago 5 sáago 5:30, ẹ máa ráwọn ọlọ́pàá láti college of police college wọn ní Tẹ́sánà.
Lọ́nà Tẹ́sánù.
Wọ́n á wa ọ̀kadà, kálukú máa wọnú lungu lọ. Wọ́n ti mọ bọ́ ṣe wọ́n máa jáde in batch. Wọ́n lè tó bí 300. Àwọn tó máa gba Tẹ́sánà lọ sọ́nà ọ̀nù Làpásì.
Àwọn á máa gbà lọ.
Wọ́n á máa gbà lọ. Àwọn tó fẹ́ gba ibẹ̀ yẹn lọ sọ́nà Sàwómù, wọ́n ń gbà lọ. Èyí tó ń lọ sọ́nà Ìjọwùlù, ó ń gbà lọ. Èyí tó ń lọ sí ọ̀nà títí títí tí gbogbo wọn tó máa fi lọ sí oríta bí tó máa wà.
Níbi tí wọ́n á ti ṣiṣẹ́ láti direct.
Tó ti máa ṣiṣẹ́, tó máa ti direct traffic, tó máa mú àwọn offender, tó máa ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ tún ní ẹ̀ẹ̀kan láàrin oṣù kan tó máa ń ṣe kankan. Gbogbo mọ́tò ìjà, ẹ máa wọ́n fẹ́ lọ sójú ogun ni, wọ́n máa kó jáde tó máa patrol gbogbo ọ̀dẹ̀ ní bọ́yẹ ń ṣe ní gbogbo regions ní Ghana bíbá ẹ nìyẹn, torí Takra nìkan ni mo rí tó jẹ́ pé wọ́n máa àti ammo tank o àti mọ́tò tí ìbọn máa ń wà lórí ẹ̀ báyìí, kì í ṣe ammo tank nìyẹn, tó jẹ́ pé kìíní wọ́n máa kó jáde, tó jẹ́ pé wọ́n máa jáde tán. Ẹ máa wọ́n fẹ́ lọ jagun ni, everybody máa fọ́n síta. So irú àwọn nǹkan yìí tó bá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, èyí tẹ́ fẹ́ fi lọ UN yìí ń sìn, ẹ wo orú nǹkan tọ́nà ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn ló yẹ kẹ́ tútù ló yẹ as a governor ń sìn tẹ́sí wà lórí kínní irú ibẹ̀ yẹn gan tẹ́tẹ̀ mọ́ pẹ́ fẹ́ ṣiṣẹ́ yín bí iṣẹ́, irú ibẹ̀ yẹn gan ló yẹ kẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ó ti yẹ kí wọ́n fọ ọjọ́ yẹn mọ́.
Ó yẹ kí wọ́n kó jẹ́ pé
tán láwọn Haúsá àti Fúlàní yẹn ti.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kẹ́ ní ẹ fọ́ ibẹ̀.
Ojú ẹsẹ̀ lọ́jọ́ yẹn ló yẹ kí ẹ máa wọnú ilé, kí làwọn kan tó wà nínú ilé yẹn lọ kó jáde.
Ẹ kó wọn jáde.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí gómìnà yìí, àwọn náà máa jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ sí.
Ẹ wá fẹ́ fi gbogbo yẹn lẹ̀, ẹ lọ UN. Ṣé UN ní kó wá bá yín wọ̀ ọ̀dọ́? Ṣé UN ní kó wá bá yín ṣe yẹn? Ẹ fọ̀rọ̀ UN nílẹ̀, ẹ brief up space àwọn security yín, ẹ jẹ́ kó tight. Ẹ fáwọn security láyè láti ṣiṣẹ́, ẹ fún wọn láyè láti ṣiṣẹ́. Ẹ má kàn sọ wípé bóyá ẹ àwọn kan lè fẹ́ gbéṣẹ́ yẹn fún, àwọn kan lè fẹ́ ṣe kinní kan fún. Ẹ jẹ́ kó ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. So nípa ti àwọn senate tí wọ́n sọ̀rọ̀, wọ́n rí ọ̀rọ̀ sọ díẹ̀, gbogbo wọn ní ọ̀rọ̀ yìí bá wí.
Mo rí pé sọ̀rọ̀ yẹn pé.
Tó bá jẹ́ wípé ká wo bó ṣe sọ̀rọ̀ yẹn pé ó yẹ kó bẹ àwọn ọmọ àti àwọn principal àtàwọn ọmọ léwe, ẹ à rí i pé kìíní bọ̀ nígbà tá a ka ìròyìn yẹn.
Mo rò pé táwọn intan senate fi ní ẹ̀kan bẹ̀bẹ̀ kan fi refer fún gómìnà Ṣèyí Mákindé, lára nǹkan tí wọ́n rí ni pé Owó security vote tó gbà kí ló fi ń ṣe?
Vote tó ń gbà, Kí lẹ fi ń ṣe?
Mo rò pé lára, ṣùgbọ́n bí ọ̀rọ̀ tí a tó sọ in other way náà pé gbogbo wọn náà ní í ṣẹlẹ̀ sí.
Gbogbo wọn náà ló ń ṣẹlẹ̀ sí.
Ebi gómìnà ń bẹ ní Kwara, ebi gómìnà ń bẹ lẹ́kìtì, ṣé bó ń bẹ ní Kogi, ṣé bó ń bẹ ní gbogbo àwọn ilẹ̀ Haúsá tí rẹ̀ ti ń ṣẹlẹ̀ káàkiri.
Lẹ́kìtì. Gbogbo àwọn senate tó ń sọ̀rọ̀ yìí, tó jẹ́ pé wọ́n fẹ́ fèsì Ẹnjìnìá Ṣèyí Mákindé yìí tó ń sọ̀rọ̀ yìí, bó ṣe wà yẹn, ṣé wọ́n lè dá wa mọ́tò láàrin ìlú wọn, ẹkùn bíi tí wọ́n ti ń ṣe ojú?
Iwájú ilé wọn gan ó ṣòro.
Ẹ bá security mẹ́ṣáá ni tó gbé mọ́. So gbogbo wọn pátápátá ni ó bá wí, gbogbo wọn pátápátá. Ẹ wo irú àwọn nǹkan tí yóò ti ṣẹlẹ̀ sẹ́yìn, àwọn ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn pé kinní kan kinní kan, wọ́n dáná sun bí wọ́n gbé àwọn kan bí báyìí. Ẹ lè rí senator kan kó lóun yọjú síbẹ̀. President làwọn èèyàn ń pariwo pé president ẹ tiẹ̀ lọ kí wọ́n bẹ̀. Ẹ governor kan tipátipá lẹ́nu máa gbọ́n pé wọ́n lọ bẹ̀. Ẹ wo ti rú Kwara, wọ́n dẹ̀ jẹ́ àwọn èèyàn gbé. Ẹ tí ẹ ṣe press con, ẹ ṣe press release, àfi tẹnu bá tó kùn yín.
Táwọn èèyàn pariwo dáadáa.
Táwọn èèyàn pariwo dáadáa, ẹ máa ní we are working towards it.
Ká má parọ́, ọ̀pọ̀lọpọ̀ ìjọba ò bẹ̀rù Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ò bẹ̀rù Ọlọ́run because ọgbà tí Tinubu ti ń lérí pé gbogbo wọn lò ó lóun tó ti fi kún owó security vote wọn.
Wọ́n ti tún fowó kún.
Expectation àwọn èèyàn ni pé ọ̀nà tó yẹ kí ọ̀rọ̀ security fi tight.
Mo wo interview kan, Alhaji, kí sójà sọ pé àwọn sì ń gba 70,000, pé èèyàn tiẹ̀ ń ṣiṣẹ́ sójà gan nísìn láyè sìn, Alhaji, pé èèyàn ń ṣiṣẹ́ sójà ní táwọn tó wà nílẹ̀ yìí, ó yẹ kí sójà máa gba 250,000, pé rank ẹ̀ kéré jù.
At least ó kéré jù.
Pé àwa rírú ẹ̀ rí pé bóyá ń kọ̀ wò ó pé ẹ recruit ló bá wọlé, gẹ́gẹ́ báwọn èèyàn ti máa sọ pé ẹ kò bá wé wọlé, recruit ló bá wọlé, 150,000 ni.
Ó kéré.
Ó kéré.
Ó yẹ
150,000 kí sójà tó mọ tó ń ṣe everything, ẹ wá sọ pé ó sì ń gba 70,000.
Ó kù díẹ̀ káàtó.
Ah, ah.
Ó kù díẹ̀ káàtó, mi ní parọ́ fún.
Ẹ dẹ̀ fẹ́ kọ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Ó kù díẹ̀ káàtó.
Ẹ wá ní àwọn èèyàn wá ń fi wọ́n ń fi ilé lẹ̀, wọ́n ń lọ sóde, wọ́n lọ outside lọ join ní kinní kan. Wọ́n ṣe mo máa ń wo fídíò kan lórí TikTok, eléyìí ò dẹ̀ ṣe pé kinní wọ́n ń ṣe live ni. Tẹ bá rí àwọn Yorùbá tó wà ní US Army, Alhaji, mo fọ́, ẹ̀rọ náà bá mi tí wọ́n máa narrate pé tó bá fẹ́ wọlé, wọ́n náà wọn ò gbọ́dọ̀ sọ ní English. Lóòótọ́ bóyá later o, wọ́n lè rí àwọn táwọn ń ṣe kinní kan, but àwọn ti wà níbi tó jẹ́ wípé ọkàn àwọn ti balẹ̀ báyìí. Tí wọn náà bá fẹ́ wọlé, báyìí ni, báyìí ni wàá ṣe, báyìí ni wàá ṣe báyìí. Tọ́mọ tó ń sọ Yorùbá, àwọn tó ń sọ Ìgbò ń sọ Ìgbò. Nígbà tó ọmọ Nàìjíríà tó bá lọ join US Army, Alhaji.
Lẹ́yìn tó yẹ kó máa wúlò fún wa lórílẹ̀‐èdè wa.
Lórílẹ̀‐èdè wa. Ókè ń sìn, àwọn tí wọ́n pa ń sìn tọ́kú ní line of duty, èló la mọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì ń fún wọn? Ní US, wọ́n ní iyì wọ́n kú ẹ̀ ó lọ kú sí line of business duty, báwọn ò tiẹ̀ tí pẹ́ lẹ́nu ẹ̀ gan pé bóyá kankan wá ṣẹlẹ̀, àwọn kú sí line of duty, bó ṣe wà yẹn, $50,000.
Ẹ tiẹ̀ ń sọ̀rọ̀, ẹ ń sọ̀rọ̀ ikú ni pọ́ọ̀kì tí ẹ ló fara pa. Ah, ẹ wẹ̀ gbọ́, ẹ tí ò ṣe sójà rárá, pé o tiẹ̀ ń ṣiṣẹ́ ìlú òyìnbó, ó ń ṣe sójà o, ó kàn ń ṣiṣẹ́, ó wá ní accident, ó lọ jà fúnjọba o, on your own, ó kàn ní accident. Ètò máa ń sọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́ àwọn méjì kan tí pé n tó sọ ìdílé wọn dolówó ni pé ẹni yẹn ní accident àti ìyá àwọn tó wà lábroad, owó tí ìmọ̀ ṣe ìṣòro àṣà náà máa sanwó yẹn fún wọn, owó tí wọ́n á fún ẹni yẹn, owó tí ò ní gbà àfẹ ẹlòmíì ọ̀fẹ́ máa gbàdúrà kó ní accident, torí owó tó máa fún tọ̀ ó máa là ní.
Kíní yẹn tiẹ̀ wọ́n ń pa mí lẹ́rìn. Mo wo kíní yẹn débi kan, mo ní ṣé ẹbí yín gan ní máa sọ pé bóyá kẹ́ kú kú sọ̀hún káwọn gba $50,000?
Ah, wọ́n á máa rò sẹ́lòmíì o.
Pé kí bọ́n bá yín lọ́wọ́ ni káwọn gba $50,000. Alájì.
Wọ́n á máa rò sẹ́lòmíì o.
Àmọ́ sójà tó ń fún tẹ́ ń ní kó lọ́ọ́ máa fèsì kínní ẹ̀ fún wọn lọ́ta, àwọn fúnra wọn lọ́wọ́ ra uniform fúnra wọn bọ̀, tó bá jẹ́ wípé wọ́n fẹ́ ṣe ceremonial something, ẹ máa kó àwọn uniform yẹn jáde fún wọn. Gbogbo àwọn kinní yìí ò dáa, gbogbo àwọn kinní yìí ò dáa. Kì í ṣe pé bóyá Wọn ò mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe, wọ́n mọ ohun tó yẹ kó ṣe. Ó yẹ kí Senate náà, àwọn Senate tó jókòó sí Senate, ó yẹ káwọn náà kọ́ look into it. Nínú 70,000 yẹn náà lọ ti ń ra uniform 35,000, wọ́n ń ra búùtù 25,000. Èló ló kù?
Kódà ọlọ́pàá lásán, ó yẹ kó wọ́n pọ̀, torí ṣẹ̀ǹgbẹ́ tó lè bá ń jà níbì kan, ẹni tí olè máa ń tágẹ́ẹ̀tì jù Kò jọ ọlọ́pàá lọ, kò jọ ọlọ́pàá lọ.
Ah, ah. ọlọ́pàá ni. So kó try as much as possible kí wọ́n brief up gbogbo àwọn kinní, kí wọ́n try as much as possible kí wọ́n improve. A fẹ́ kí Nàìjíríà dá, a fẹ́ kí Nàìjíríà gòkè, a fẹ́ kí Nàìjíríà padà sí bó ṣe yẹ kó wà, a fẹ́ kó ṣe kinní kan. Ọwọ́ gbogbo wa ní.
Àjùmọ̀ṣe gbogbo wa ni.
Àjùmọ̀ṣe gbogbo wa ní. Àmọ́ báwọn kan ṣe ń gbé lókè, àwọn kan ṣe máa ma fà wálẹ̀. Àmọ́ mo mọ̀ pé lọ́jọ́ kan àjọ kan ṣá, èsúrú apàdídà.
Tí yóò wá lé ajá.
Àwa lé ajá.
Ajá gan mọ̀ pé sí èsì pé òun fẹ́ ṣòfò.
Aha. Bóyá gbà yẹn lọ́mọ wa mọ̀ lọ́rùn.
Torí wọ́n á lé tí ẹsẹ̀ rẹ̀ ò ní balẹ̀.
Wọ́n á mọ̀ wípé àwọn ti wọ gàún gbà yẹn. Wọ́n wá fẹ́ wo àwọn tí wọ́n fẹ́ pè gbà yẹn.
Àsìkò yẹn wọ́n
sáwọn tí ẹ tọ́jú, sáwọn tí ẹ ṣe dáadáa lẹ́fẹ́ wa máa pè gbà yẹn. Ẹ lórí ti ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń bá lọ tẹ́lẹ̀ ń wá news yẹn pé.
Ẹ̀kún wọn ti sọ bẹ́ẹ̀ ni.
Pé
Wọ́n ṣe sọ ní àwọn Senate pé wọ́n fẹ́ ṣèrànlọ́wọ́, wọ́n fẹ́ support pẹ̀lú 50 million fún gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn.
million
Ṣé ẹ mọ̀ pé ibi tí mo fẹ́ kẹ́ ẹ ronú sí láàrin yẹn ni pé lójú àwọn ìpínlẹ̀ tó ṣẹ́kù, ẹ pínjọ́ tó ti ń jiyàn gbé, mi ò rò pé wọ́n fẹ́ celebrate àwọn èèyàn bá ṣe ń celebrate Ọ̀yọ́ State yìí.
kì í ṣe ìpínlẹ̀ Alhaji, ó tiẹ̀ ti wà lórí TikTok.
Alájàbùnmi àti ìyá àwọn boys, ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n ti wà lórí TikTok, wọ́n ṣe live kan, wọ́n ní ṣé Ìbàdàn ní Ọ̀yọ́ nìkan ni wọ́n ti ń jí àwọn èèyàn gbé, tó wá jẹ́ pé eléyìí làwọn ni wọ́n wá gbé special force dìde fún?
Ah, mi tiẹ̀ ń pa àwọn èèyàn kan tiẹ̀ ti ń sọ bẹ́ẹ̀.
Àwọn èèyàn ti sọ bẹ́ẹ̀, àwọn majority àwọn tó dẹ̀ sọ bẹ́ẹ̀ ni àwọn Haúsá àti Ìgbò.
Ah, torí mo rò
pé àtijọ́ táwọn ti ní problem káàkiri, kí ló dé tí wọn ò ṣe gbé special force ó jẹ́ wá jẹ́lẹ̀ Yorùbá? Àmọ́ táwọn Yorùbá bẹ̀ fi ń bá wọn tó fi ń dá wọn lóhùn ní wípé nígbà táwọn èèyàn yín wà ń bẹ̀,
Kí náà ni wọ́n ṣe sílẹ̀ Yorùbá?
kí làwọn ṣe sílẹ̀ Yorùbá? Kí ni, kí ló dé tí wọ́n make sure wípé security ilẹ̀ yín ó wà òkè? Ìbáwọn èèyàn yín náà ló ń ta àwọn èèyàn yín, but ìyẹn kọ́ la bá wá ń sìn. Máa rọ President Tinubu gbogbo àti gbogbo àwọn Senate pátápátá, a fẹ́ fún wọn 50 million ní o, a fẹ́ fún wọn 20 million ní o, a fẹ́ fún wọn 10,000 ní o. Ẹ máa ro àwọn. Ó ṣẹlẹ̀ lóńdó náà o, ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Kwara náà o, ó ṣẹlẹ̀ ní Bauchi, ó ṣẹlẹ̀ ní Sokoto, Zamfara ti ẹ̀rọ̀go, Borno yẹn 85% ti dahoro. Ẹ jọ, ẹ bá wa wò àwọn other places, irú àwọn squad tó ṣiṣẹ́ yìí, tára wọn bá ti balẹ̀ díẹ̀, ẹ tún yàn wọ́n kó bẹ̀rẹ̀ iṣẹ́ níbi tó ti lápẹ̀rẹ̀.
Ẹ̀yin ará ilé tẹ̀sẹ̀ wọlé, ẹ jẹ́ ká yànnà náà kan tá à ń gbé yẹ̀wò fún yín, torí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ sí ojú òpó lẹ̀ náà ni. Ní tá à ń gbé yẹ̀wò látẹ̀kan, òun náà ni ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìrànlọ́wọ́ tíjọba ṣe fún wọn. Alákọ̀ọ́kọ́ ni pé ọ̀rọ̀ ìwádìí tí gómìnà Ṣèyí Mákindé lòún fẹ́ ṣe, àwọn sẹ́nẹ̀tì ti ń bínú sí lórí ẹ̀. Wọ́n sọ débi wípé ó yẹ kí Ṣèyí Mákindé kó tọrọ àforíjìn lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé tán ṣe rí ìtúsílẹ̀. Bákan náà, òun ni ìkan tó ń sojú Nàìjíríà ní United Nations, òun náà jáde, ó ní United Nations, ó ní wọn lè ráyè nǹkan tí Ṣèyí Mákindé sọ yẹn o, wípé ní tí wọ́n wà fún wọn kì í dá sí ọ̀rọ̀ tó bá jẹ mọ́rọ̀ abẹ́lé. Gbogbo àwọn òsì ọ̀mọ́lẹ̀ nǹkan nǹkan ni wọ́n bínú sí Mákindé, tí wọ́n sì sọ pé Mákindé gbọ́dọ̀ tọrọ àforíjìn lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé, nítorí pé òun ni ò pèsè ètò ààbò tó péye fún wọn. Àmọ́ DJ Babjé ti fún wọn lésì ìpè tẹ́ bá ní kí Mákindé ó tọrọ àforíjìn, gbogbo àwọn ìpínlẹ̀ tó ti ń jí àwọn èèyàn gbé, ó mì kún gómìnà tí wọ́n náà gbọ́dọ̀ lọ́mọ tọrọ àforíjìn, torí pé nǹkan kan náà ló ń ṣẹlẹ̀ káàkiri. Látàrí ìtọ́jú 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 tí.
Tí àwọn tán wá ṣẹ̀ṣẹ̀ rí, tán ṣẹ̀ gba ìtúsílẹ̀ yìí tí wọ́n ń rí gbà ni wọ́n wá ní ojú wo lẹ fi wò pé gbogbo àwọn ìpínlẹ̀ yòókù náà tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé, ara wọn tó jẹ́ pé wọ́n sì wà ń bẹ̀ tí bá a ṣe ń sọ̀rọ̀ yìí tí wọ́n ti kúrò, ara wọn tó jẹ́ pé wọ́n padà kúrò tí wọ́n gba ìtúsílẹ̀, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí irú ìdálọ́lá tí àwọn ará Ògbómọ̀ṣọ́ tí wọ́n rí i. Òun la ní ká jọ gbéyẹ̀wò pé ojú wo lẹ fi wò. Ẹlẹ́gbọ̀n àgbẹ̀, káàbọ̀ sórí ètò. Ojú wo lẹ fi wò, báwo ló ṣe rí ní apá ọ̀dọ̀ tí nǹkan tí à ń yiri wò nìyẹn. DJ Babji, kó tó nípa aṣojú òpó lẹ̀, kí lè máa fi káàdì ọ̀rọ̀ yín lẹ̀, torí a máa wá lọ sójú òpó lẹ̀ báyìí.
Bàbá. Gbogbo ohun tí màá fi Gbogbo ohun tí màá fi káàdì ọ̀rọ̀ lẹ̀ ojú wípé kí wọ́n jọ oríire tí ó ṣẹlẹ̀ sílẹ̀ ìsìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọ̀dọ̀ àwọn oríire community kó jẹ́ kó ràn káàkiri.
Ìyẹn pé irú ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún wọn yẹn,
Irú ìrànlọ́wọ́ tí wọ́n dìde yẹn,
kán jẹ́ kó káàkiri gbogbo ibi tí
kó jẹ́ kó kiri, kó káàkiri gbogbo ibi tí wàhálà ti wà.
rescue tí wọ́n lọ ṣe, kán máa rescue gbogbo inú igbó Nàìjíríà.
Gbogbo Nàìjíríà, ẹ dá àwọn aṣọ́gbó padà. Gbogbo aṣọ́gbó ti di àwọn náà ti padà wá nígbà tí wọ́n.
Ẹlòmíì ti lọ lọ́kadà. So irú bí wọ́n ṣe kó team ẹ̀ ń bá sọ̀rọ̀ nípa ẹgbẹ́ tí wọ́n dá sílẹ̀, tá a pè ní Inú kinní yẹn náà kó gbogbo àwọn force sí.
Ẹgbẹ́ tí wọ́n dá sílẹ̀ tó jẹ́ pé gbogbo wọn.
Ibẹ̀ ni ẹgbẹ́ yẹn náà pè ní Joint Inter-Agency Task Force. Ibẹ̀ ló jẹ́ pé gbogbo security Nàìjíríà ni wọ́n kó sínú ẹ̀.
Ni wọ́n kó sínú ẹ̀.
Wọ́n dẹ̀ fún wọn láwọn mọ́tò ńláńlá tó lè tán lè gbé wọnú igbó lọ. Irú àwọn tó lọ gba àwọn èèyàn sílẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí, ẹ jẹ́ kán máa ṣiṣẹ́ káàkiri gbogbo Nàìjíríà.
Ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ káàkiri o.
Ajínigbé tẹ́ ẹ bá dẹ̀ ti mú, ẹ dá sẹ̀ríà tó bá tọ́ sí fún, ẹ má dá wọn sílẹ̀ mọ́. Ìyẹn nìkan tí àyèrè wò ní orí ìlà. Ìyá ṣèwé màkàbọ̀ sórí ètò.
Àwọn ènìyàn, mo kí yín, ikú ṣàtàrọ̀.
Ẹ sì kú Jímọ̀ òní.
Aláàjì, ní Wednesday náà.
Mo fẹ́ jù sí yín wò ní ìsìnlẹ̀túnlẹ̀ lọ Jímọ̀ yìí, tẹ́ ẹ báyìí lè sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí.
Aláàjì, èmi ti mọ scope yín. Mo jẹ̀gùndé yín títí dé people next year. Kọ́lọ́run fẹ́ mi lẹ̀, kọ́lọ́run tó wà gbígbà ẹ lọ.
Ẹ tún ti ń dúró dèmí di April next year.
Àmín.
Ó wà lọ́kàn mi digbidigbi ní ìlú tí ọ̀rọ̀ fọ́ọ̀sì ọmọ mi lọ́wọ́ náà.
Tí n bá sọ pé DJ Babjé wọ́n fẹ́ yàwó mẹ́ta lọ́jọ́ kankan náà nǹkan.
Mi ò nígbàgbọ́, ẹ má worry.
Kọ́ lọ sọ àjùgbà náà lọ.
Àmín. Kẹlọ máa practice ilẹ̀ o.
Kódà àfi kí n yá wo nǹkan tí mo fẹ́ sọ dáadáa jọ yẹn o. Ah, ẹ̀yin April fool, ẹ máa bọ̀.
Kò sí wàhálà, mo kí ẹ ṣe gan. Mo dẹ̀ kí gbogbo ọmọ ìyá wa náà, mo kí everybody, mo kí ìyá wa Àrẹ̀mọlẹ́kọ̀ of QH Radio pé wọ́n kú ìpalẹ̀mọ́ àlàáfíà tó pé Ọlọ́run máa fi fún wọn náà, wọn ní sàárè lágbára Ọlọ́run.
Àmín o.
Àmín o.
Àmín, àmín.
Mo dẹ̀ kí bẹ̀rẹ̀ àkókò náà, mo kí sínú professor máa jẹ́ pé wọ́n ṣe gan, mo kí wọn.
Senior prophetess Mama J.
Bẹ́ẹ̀ni, mo kí wọn, àjídára yóò máa jẹ. Mo dẹ̀ kí gbọ́n ìyá wa tó kú yé kìtì everybody, ẹ̀gbọ́n Abdullahi, mo kí everybody. Lórí nǹkan tẹ́ gbé wá lọ́sàn-án, Alhaji, opinion mi máa tako ti DJ Babjé díẹ̀.
Ìyẹn ló dẹ̀ máa ń mú ètò dùn.
Reason being that, ṣe rí, èmi ò rí pé kọ́wọn gómìnà state tó kù kọ́ lọ máa tọrọ apology, because ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Gbogbo ala mọ̀ pé ní ilẹ̀ tó mọ́ Nàìjíríà lé ní, a fẹ́ lè sọ pé ó dà pé Lagos State ní security tight díẹ̀ díẹ̀ ní, kì í ṣe 100% o, because àwọn àtìláwí náà wọ́n ti ń gbórí wọlé, bó ṣe ń wọlé, Ọlọ́run tú wọn láṣìírí. So gbogbo state tí kíní wa ti ń ṣẹlẹ̀ sí, wọ́n ń gba kámú, wọ́n ń gbà ní bùkátà wọn. Àwọn náà dẹ̀ ń wá ojútùú sí i níwọ̀n bàtàgbára wọn ká. Ṣùgbọ́n ti Ṣèyí Mákindé yóò ti wà too obvious. Ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ ń lu ẹ̀ fine. Láàrin ìkápá àti as the first citizen of that state, òun gba security vote, kí ló fi ṣe? Now ó wá rójútùú sí ìkọlù tó ṣẹlẹ̀ ní state tiẹ̀. Kí ló dé tó kí gbàdáyé lọ bá federal? Òun ṣagídí inú. Now àwọn federal wá gbé gbèsè, either by peacemaking, either by force, either by fire. Wọ́n ṣàgbà àwọn ọmọ jáde àti àwọn olùkọ́. Now ó wá tún sọ pé o fẹ́ ṣèwádìí. So ìyẹn bẹ́ẹ̀ ni pé owó tá iṣẹ́ táwọn federal ṣe, iṣẹ́ tó yẹ kó o ṣe tí ò ṣe, táwọn kan wá gbaṣẹ́ ẹ̀ ṣe, ṣe bóyá kó máa dúpẹ́ lọ́wọ́ wọn ni.
Ṣé pé nǹkan tó máa jọ lójú wọn nìyẹn pé nígbà tí ò commend effort wọn yẹn?
Bẹ́ẹ̀ ni nàbẹ́ ní ẹgbẹ́ kò appreciate effort wọn ni. Iṣẹ́ ẹ ni láti secure state yẹn. Ká ní wọn ò fún ẹ lówó tó tówó láti pèsè ààbò, that's different ball game. Ìjọba pump owó fún ẹ, each state ìjọba ń fún ní security vote. Tó bá yẹ pé ẹ ná owó yẹn síbi tó yẹ kẹ́ ẹ ná sí, Aláàjì, ètò ààbò ní each state kò ní mẹ́ẹ̀ tó bó ṣe mẹ́ẹ̀ yìí. Ẹ ń gbowó yẹn, ẹ fi ń ṣàpàpín. Síbẹ̀síbẹ̀ federal ò tún dá yín dá bùkátà yín níwọ̀n bàtàgbára wọn ká, wọ́n tún support. Ẹ lọ́wọ́ gbọ́ wọn state tó kùnà tí insecurity ń bájà. Èwo ni wọ́n ló sọ pé òun fẹ́ probe federal government, òun fẹ́ ṣèwádìí lórí federal government? Èwo ni wọ́n ló sọ? Wọ́n gba bùkátà wọn ni, wọ́n dẹ̀ wọ́n jùtù sí bí agbára wọn ṣe ká. Now ìwọ tún wá rí grace, àṣé òun lórí méjì ni. If ó yẹ kí wọ́n sì tún kù gan, ó yẹ kí wọ́n máa pe federal government lẹ́jọ́ pé ó ṣe jẹ́ Ọ̀yọ́ State náà kó gbogbo náà channel gbogbo energy wọn sí. Ṣebí ìkọlù ṣẹlẹ̀ ní other state náà, why tí wọ́n channel energy tó channel sí Ọ̀yọ́ State sí other state? Ó yẹ kí other governors kọ́ máa probe federal government pé wọ́n ṣe partial. Ó wá rí i pé wọ́n gbogbo attention federal government wọ́n gbé sórí state yẹn. Èyí tí wọn ò lè ṣe, ọwọ́ bá ẹ ṣe, ó yẹ kó appreciate wọn ni now. Tó bá tó wá jẹ́ pé bóyá ọwọ́ àtẹ̀ ń fura pé game kan ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, ó ní bí wọn náà ṣe máa ṣe tiẹ̀ lábẹ́lẹ̀. Tó bá ti wá get result yẹn lábẹ́lẹ̀, ló ṣe máa gbé jáde pé báyìí káṣá, báyìí káwòdì o, evidence rèé o. Ìyẹn tó yẹ kó ṣe, àwọn tó ṣe kọlù tí gbogbo ayé rí openly lọ́jọ́, ìgbésẹ̀ wo ló gbé títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí?
Ìyẹn ni ọba dẹ̀ ti fún wọn ní glory tó bá yẹ pé gbégbèsè immediately, tó gbé immediately.
Àbí ṣé federal government ló máa tún máa gbégbèsè ọjọ́ tó wà ní gímú ẹ̀? Ẹ rí àwọn tó jẹ́ pé broad daylight life by èmi rèé, ìwọ rèé, wo mi wò náà fi ṣe tí wọ́n gbé bọ̀ jáde tí everybody rí.
Wọn yẹn dẹ̀ sọ ọlọ́pàá, wọn yẹn ṣe sójà.
Kí lẹ ṣe fún wọn? Kí lẹ ṣe fún wọn? Ẹ wá dọ́yọ́ pé ẹ fún wọn ní 7 days ultimatum. Ṣé bọ́ ṣe ṣe ètò ìlú
Even 7 days yẹn gan, látìgbà yẹn gan, a padà rí pé ìjọba ṣe nǹkan bẹ̀ mọ́, because tó bá rí ni ìròyìn ọba gbé.
Bẹ́ẹ̀ni pé yóò ká lu náà, bẹ́ẹ̀ni pé ẹwà bias ṣe jẹ́ pé ọmọ Yorùbá, ká ní ọmọ, ká ní indigene Ọ̀yọ́ State, indigene Ìbàdàn ni ó gbé rifle jáde bẹ́ẹ̀ yẹn, Aláàjì, ní ọjọ́ yẹn, ẹni tó gbé rifle yẹn kò ní súnlé. Mi ò fẹ́ mọ̀ bó ṣe fẹ́ ní orúkọ tó nìbàdàn, kò ní. Ká ní ọmọ Yorùbá àbọ̀mọ Yíbò ni wọ́n rí rifle lọ́wọ́ ẹ̀ báyẹn tó kúnlẹ̀ bẹ́ẹ̀ ni pé wà nínú oúnjẹ ogun Biafra, kò ní súnlé. Now, kí ni àjọṣepọ̀ tó wà láàárín àwọn tó ń darí Nàìjíríà pẹ̀lú àwọn Fúlàní tó fi jẹ́ pé ọ̀hún lè kojú wọn tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ insecurity? Bọ̀dá pé ọmọ Yorùbá kan lọ ṣe kidnapping lábẹ́lẹ̀, àbọ̀mọ Ìgbò kan lọ ṣe kidnapping lábẹ́lẹ̀, kan wá gbá mú, kò ní pé 48 hours tó máa fi dájú ẹ̀ tí wọ́n fi wọn lọ sẹ́wọ̀n. Bọ̀dá wá tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ wa Haúsá àbí Fúlàní, ẹ̀ níwọ̀n ọ̀kan lórí wọn. So ṣé ẹni tí ò lè fún wa ní justice ní ìgbìmọ̀ ẹ̀ ní state ẹ̀ tí nǹkan ṣẹlẹ̀ ló wá ní òun investigation kan tí federal government ṣe? Èmi ò bá idea tó ń sọ, idea yẹn, èmi ò bá ẹ̀ rárá àtọ̀. So òun ni kí ó tọrọ apology nǹkan tó ń ṣe lọ́dọ̀ lóòótọ́ náà, àti federal government àti state government, nǹkan ò gbé kan òun jàgbọ́n gbogbo wọn. Bọ̀ tọ́rọ̀ bá délẹ̀ báyìí, ẹ jẹ́ ká yọ kò mú òkun bẹ̀ jáde, ká yọ ìpín lójú, ká fi ojú pé nǹkan tó ń ṣe ò dáa. Mákindé ó kù díẹ̀ káàtó ìgbésẹ̀ tó ń gbé, àti pé ìwà agídí tó ń ṣe yẹn, ó fi ń kó bá àwọn aráàlú Ọ̀yọ́ ni. Òun tí ń ṣe tiẹ̀, òun lọ, àwọn aráàlú ló ń fi tiẹ̀ kó bá. So opinion tèmi kò jù báyìí lọ. Aláàjì, ẹ máa bẹ́ tó bẹ́ẹ̀ ṣe.
Ẹ ṣeun, ẹlẹ́gbàgbà.
Ẹ ṣe gan. Ẹ ṣe gan.
Ẹ rí i pé ìwòye ẹlẹ́gbàgbà lórí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
A ní ojú tó ń kálukú fi máa ń rí ọ̀rọ̀.
Kò lè má yàtọ̀ síra wọn.
Ẹ bá wò dáadáa, ọ̀rọ̀ wa dẹ̀ wá papọ̀.
Wọ́n fẹ́ papọ̀ náà. Etí àwọn kan try láti sọ ni pé Ṣé pé látàrí pé nítorí ẹ kó ṣe tí wọ́n ṣe, ẹni tó tiẹ̀ bá yẹn sí ẹ̀ ìjọba àpapọ̀ kódà kan tó bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ tí ó pa àwọn èèyàn lẹ́rìn, òun gan lè sọ pé lóòótọ́ èmi àti yóò gba tara wa o, ṣùgbọ́n mo kì í pẹ́ kúṣẹ́.
òun nìkan ni kò ń dájú. Ẹ ṣeun o. That is it.
Ṣẹ̀gbọ́n tó bá gbọ́ yẹn, inú onítọ̀hún á dùn pé à kíní kan borí pọn dandan etí ẹ̀ àsọtì ẹ̀ rí nǹkan tá à ń ṣe.
Bẹ́ẹ̀ni.
DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ kí a lọ ká lọ máa gbáradì fún abala ẹlẹ́ẹ̀kejì. For now, ẹ jẹ́ àdágbére.
Ẹ lọ ilé là ń lọ o, àgbẹ̀gàn orokoroko kó gbàgbé ilé.
Ah.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, àwa la máa máa wá yìí náà la máa bá o. Lágbára Elédùmarè, nǹkan kan, nǹkan burúkú kan ò ní ṣe wá. Tí nǹkan bá ṣe wá, nǹkan rí ló ṣe wá.
Àmín.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí.
DJ
Ẹ ti sọ.
Irọ́, DJ lásán mo pè.
Ẹ ṣé ẹ̀yin lẹ̀ ń jẹ́ DJ?
DJ pọ̀ láyé, Babji ìtọ̀nà yìí.
Ẹ ti wá sọ, ẹ ti sọ ń sìn.
Irọ́, Babji nìkan mo pè.
Ẹ pé Babjé.
Ẹ Babji pọ̀, DJ ọkọ̀ mọ̀ tọ̀dọ̀ tí ń gbọ́dọ̀ wà papọ̀ ni.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babjé. Ẹ ti pè, ẹ ti pè.
Ẹ bá mú owó iṣẹ́.
Ẹ ẹ ṣe ẹ lágbára Elédùmarè, ànípẹ́ padà dé lábala kejì.
Ẹ má rìn jìnnà gbogbo ẹ̀yin ará lé, torí pé abala kejì ó máa wáyé láìpẹ́. Ẹ ṣé gan ni tẹ̀ ń gbọ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.